Jẹun kò fẹ́ lé. Òrófó jẹun kò fa oko. Kàkà kára aṣọ lọ́jà. Ọmọ ní kẹjẹ kára o. Ọmọ o, ọmọ. Ọmọ ni ó wò léde mi. Lọ́jọ́ o tá a bá kú. Ọmọ wa lọ́jọ́ ọ̀la. Mo ní ọmọ o, ọmọ. Ọ̀fẹ́rú bójú. Bọ́ kẹ̀dẹ̀ bá kú wá fọmọ rẹ̀ rọ́pò.
Dad, I'm sorry.
Ó dàbí ẹni pé ẹnìkan fẹ́ fẹsẹ̀ rìn lọ school láàárọ̀.
Never. Like, never. My darling father would allow his princess trek to school. No.
Ó ṣú ọ̀fun ẹ̀ bàjẹ́.
Yes,
Àwọn ọmọ bí ẹ̀fọn yìí. All right. Anyways, bóyá lọ́wọ́ ní mọ́tò já lọ. Because I have a meeting this morning, we dey late.
No, Daddy, no.
Kí ló tún ṣẹlẹ̀? What's with you and me this morning? What again?
Daughter and daddy selfie.
Jọ ẹ lọ, just See, there's no time.
I promise.
Yeah, that's it. Oh, yeah. Wọ́n ní mọ́tò já lọ. Oh, let's be late. 8 o'clock is the time for school. Ever late in the morning. 8 o'clock for the boys and girls. No, now, no, now. Aisha, how many times do I can sọ fún ẹ pé anytime you are bringing this kind of document, o ní láti attach invoice?
Ẹ má bínú sir, mo gbàgbé ni actually.
Gbàgbé? Gbàgbé? You know how much I hate hearing that word. Gbàgbé.
I'm so sorry, sir.
Ah, God. Okay. See, I will let this slide. Torí ìwọ náà kì í ṣọmọ bẹ́ẹ̀, bọ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́.
Yes, sir. Thank you, sir.
Okay. So, this document, you take these documents and attach the invoice to this document. Then take note with the corrections tí mo make in there.
Yes, sir.
I would like to have it on my table by the close of work today.
All right, sir. Yes, sir. I'll do just that, sir.
Ah, kí ni Fẹ́mọ́ ń pè mí fún? Femostically FM. Ọ̀rẹ́ mi, báwo ni? Eh, are you serious? Ìgbà wo ni ẹ? Ah, na good news be that now. Ọkùnrin àbóbìnrin? Yeah! Finally! Ah, ó win. Ó win this time around. Àbí ká sọ pé ó kọ̀ ṣàánú ẹ̀ ṣá. Ah, wo ní sòrò ṣọ́ọ̀tì délé. Ah, okay, nice one, nice one. Bóyá tí mi bá close níbi iṣẹ́ kí n yọ sọ́dọ̀ ẹ̀ ká lọ celebrate now. Yeah, Fẹ́mọ́, Fẹ́mọ́. Yẹn náà dáa. All right. Yeah, I will see you later then. Okay, congratulations, my friend. Yeah, nice one, nice one. Ọmọ nǹkan ayọ̀ lélẹ́yìí o. Gbogbo celebration, gbogbo celebration lẹ́nìí. Ah, ọmọ. Nah, no, this made my day, this made my day, made my day.
Daddy, discussion class were interesting gan lẹ́nu.
Okay. So, that part that they tell you to talk about your best friend, kí ló sọ?
I mentioned you, of course.
So sweet.
Though, ìgbà tí mo parí presentation, mo notice pé inú Gbémisọ́lá ò dùn sí mi.
Gbémisọ́lá. Oh, ṣebí Gbémisọ́lá ni ọ̀rẹ́ yẹn tí mummy ẹ̀ jẹ́ nurse?
Yes.
And wears glasses.
Yeah.
Oh, okay. So, báwo ló ṣe handle situation ẹ̀?
Mo padà lọ bá and I asked her why she was cold. Mo dẹ̀ sọ fún pé she's my friend, but my heart only has one space for a bestie, which is my dad.
Oh.
Rọra máa yé mi. Orí mi dẹ̀ wú ṣá. You know I love you.
From Jupiter to the back. Love you too.
That's my baby. That's my baby girl.
Tókẹ́, ṣé o ò ní fi ọkọ mi sílẹ̀ kó jẹ́ kó lọ sùn?
Ẹ̀yin náà fi daddy mi sílẹ̀.
Wait, wait. Kí n tó cause war between two most important women in my life. Jẹ́ n tètè lọ sùn. Ọmọ mi. All right, good night.
Good night, Daddy. Good night, Mommy.
Ọmọ ní, ọmọ ní, ọmọ ní dẹ́, ọmọ ní dẹ́. Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá, ọmọ ni wọ́n fi gbé. Ọmọ ni wọ́n fi gbé. Ọmọ ní, ọmọ ní dẹ́. Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá, ọmọ ni wọ́n fi gbé. Jẹ́ ń bí tèmi o, jẹ́ ń bọ́ lámọ̀ pé kí má ṣe yàgàn kí n tàwa àlàbòsùn.
Sórí ọmọ ẹ̀, mo máa lé lọ sí boarding school.
Ah. Ṣé lè tó yẹn?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Àti kò ní jẹ́ kí n rójú ọkọ mi lẹ̀. Wàá lọ síbi iṣẹ́ látàárọ̀, wàá dé. Tó yẹ kó wá sí ọ̀dọ̀ èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀. You rather go and sit with your child. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní rojọ́, ẹ máa wí règbè, nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́fíìsì lẹ́nu o, ìyẹn náà akẹ́jọ́, nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní kíláàsì o. You won't even bother spending time with me.
Jealousy, jealousy, na you dey worry you.
Really?
No, wait, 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 tell me you are jealous of my princess.
Oh, ó ti yé mi. I shouldn't be jealous, right? Boarding ló ń lọ.
Ah, ojú iṣẹ́ àrọ̀rà jowú. Ọtí ẹ̀ lọ́rọ̀ kan tí wọ́n fẹ́ bẹ́ẹ̀ sọ. Fẹ́mi má bímọ.
Really?
Yeah.
Oh, wow, I'm happy for himself and his wife. Oh.
Ọkùnrin kan ló tún wá bí.
Really?
Yeah.
Ah, Ọlọ́run jọ̀ọ́ o. Irú eléyìí wù mí náà fún family mi o. Tí ẹ fọmọkùnrin làǹtìlanti kò fi ta mí lọ́rẹ. Màá dúpẹ́. Ah, that's good.
Don't start this now, because I know you.
Kí ni, what am I starting? What's the big deal in me praying to have another child in my family?
I've told you severally, you and Toke, you're enough for me. You guys complete me. You're everything.
Thank you. I appreciate you a whole lot. Thank you.
So is that all?
Ah.
Ṣé wọ́n ṣe máa appreciate ẹ?
Báwo ló tún ṣe fẹ́ kí n appreciate?
Ìwà lè appreciate mi dáadáa. Wọ́n ṣe appreciate, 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 appreciate.
Ṣó dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní bímọ lálẹ́ yìí náà nìyẹn?
Àǹtí Àmọ̀kẹ́.
Kí ló ń ṣe?
Mo wá wo daddy mi bóyá wọ́n ti dé.
Wá wo daddy ẹ̀ bóyá ti dé. Láì sí pé vigilante ni ọ́. Ṣé ìwọ ló wá sọ wọn lánàá kan tó dé ni?
Ah, Àǹtí Àmọ̀kẹ́, seasoning mélòó lẹ fi sínú ọbẹ̀ yẹn?
Sisi. Sisi. Bọ̀dá mò ní kí n ra sisi.
Ah, Àǹtí Àmọ̀kẹ́, Maggi mo mean, Maggi.
Maggi.
Eh!
Maggi ló ń pè ní sisi.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe mistake yẹn. Seasoning is a generic name. Maggi is just a brand name, just like brand.
General.
Okay, but Àǹtí Àmọ̀kẹ́, ṣé ẹ lọ school rárá?
Ṣé torí pé kì í ṣe ìgbéraga?
Ah, ah.
Mo ń gba bride price ní end of year party wa.
Bride price.
Owó náà mọ̀ pé kò kíní kò kejì kò kẹta.
Okay.
Àwọn kàwé, mo graduation.
Ah.
Mo ṣe tán primary six.
That means ó yẹ kẹ́ mọ àwọn basics bíi noun, pronoun.
Ṣé ọ̀rọ̀ basic tó sọ sì já gbé sí ẹ̀gbẹ́ kan? Ṣùgbọ́n sórí náà, ó fẹ́ kí n sú ara mi fún ọ pé mo lọ sùn.
Okay, ó yá, ẹ ṣe.
Èmi ọkọ tí wọ́n ń ṣe I support the motion báyìí ní school báyìí, mo ṣe táwọn èèyàn wọn pàtẹ́wọ́ fún mi.
Ah.
Yẹ ń sọ náà fún ẹ, wọ́n sọ pé kí n sọ náà.
Ó yẹ sọ náà fún mi.
Noun is a noun.
Ṣòkòtò péńpé is a knicker, ẹja díndín is a fish, omi gàrí is a water. Ẹni bá folé is a thief, òun ló lè. Ó yọ̀ lẹ́nu pé mo mọ̀.
Olódo ni.
Ó tún mi lè wípé èèmọ̀ jàbí ìmọ̀ wẹ̀sì ìmọ̀ gébùrẹ́dì jẹ́ ẹlẹ́fàǹtì ló ń bọ̀ yẹn. Ọmọ ogun kí oró ìrìn kì í kálẹ̀lì àsọ́bàgọ́.
Ah, olódo ni, olódo ni, that's not a noun. That's not a noun. You and your teacher like this, eh? Olódo lẹ́yìn méjèèjì.
Kí wàá ní náà?
A noun is the name of any person, animal, place or things.
Rárá o, kì í ṣe náà ló sọ. Mrs. Gani ò kọ́ wa níyùn tó sọ. Ara tí mo mọ̀ ń sọnù. Ẹ̀yin tẹ̀ lọ school ní ìsìn ẹ̀rí school lọ. Sórí nígbà tí èmi lọ school, primary six certificate o lè fi ṣiṣẹ́ nurse in general. Tó bá ti pass elementary science, tó pass gbogbo ẹ̀.
Grandma!
Àgbékẹ́ ẹ́ ẹ́ ah, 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 ah. Ó mà tiẹ̀ ti ní ara ẹ ti ṣe gbègbègbègbègbè pẹ̀lẹ́ ẹ, ọmọọba tẹ, ọmọọba owó, ọmọọba òye, ọmọọba mọ́gàjí ọ̀tá elégbèje àdá òkè òjé òkè òmù ẹ, ọmọ ajílàlẹ̀ ẹ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin ẹ. Look at you, oh. My baby.
Ẹ káàbọ̀ ma.
Ah, ẹ̀yin náà kúlé o.
Grandma, ẹ sọ fún wa pé ẹ ń bọ̀.
Ọmọ tí mo fìwé rán, òun ni ò fi jíṣẹ́. Tó bá yẹ kó fi jíṣẹ́, ẹ̀ ti rí i pé mò ń bọ̀.
Grandma, kò rí bẹ́ẹ̀, inú wa dùn láti rí yín. Ẹ káàbọ̀.
Ẹ ṣé, mo lẹ wá ti ń bọ̀ tẹ ró dẹ́dẹ́ tẹ kàn ro.
Fẹ́mi ni, Fẹ́mi bímọ, so èní ni kò mọ̀ ẹ̀ tó lọ ṣe party. My friend, ẹ mọ̀.
Fẹ́mi. Ṣé Fẹ́mi kan náà?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ kẹ́ni kọ́ ló bí yẹn ni?
Ah ah, grandma dé ọmọ kẹta.
Ìkẹta kẹ? Ṣé bí ìbejì ló kọ́kọ́ bí, ó tún bí kan, ìyẹn ni mo lọ dẹni ẹlẹ́ẹ̀kẹta, ó jẹ́ mẹ́rin náà, ó kọ́ ìbejì ló kọ́kọ́ bí.
Grandma, ẹ ti miscount, mẹ́ta ni, mẹ́ta. Ọkùnrin ló bí this time around.
Ọkùnrin?
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin láǹtìláǹtì. Ah, that's very nice. Tó bá bá mi rí, sọ fún pé mo kì í kú oríire. Ṣé o mọ̀ pé tí ẹ ti wá yàtọ̀ báyìí, òun ti kú òlàgàn. Ah, lórí ìkíní, ìkejì, ìkẹta, tó bá ń ka àwọn tó bímọ láyé, òun ti wà láàrin wọn. Because ẹ rí bẹ́ẹ̀ ṣé ń wo yìí, kọ́lọ́run kó bá mi dá Àgbékẹ́mi sí. Ẹni bímọ ẹyọ kan yàtọ̀ ságàn, Ọlọ́run má mú wa. Ẹni bímọ ẹyọ kan kó máa lóhùn náà, wọ́n ń pa àwọn abiyamọ ń yọjú. Oh, oh. Ọlọ́run má jẹ́ Ọlọ́run bí kọ́lọ́run má ṣe kó ṣe gbogbo ẹ̀ kó dáa ni. Bá mi kí o. Ǹlẹ́ Àgbékẹ́.
A fẹ́ lọ bọ́ṣọ lẹ̀.
Ẹ fẹ́ kò lè dábọ̀ṣọ ni.
No, èmi náà máa bọ́ṣọ.
Ẹ kú orí.
Grandma, hope you are not going today.
No, baby, I am here, okay? Ẹ ó yá, lọ freshen up kó wá pa mi. I understand. Àwọn ẹlẹ́sìn akọ ọ̀bẹ́pẹ játijàti ọwọ́ ẹ̀dẹ̀ wà lára ẹ̀ throughout mo ṣe fi ń sọ̀rọ̀ ṣe lọ́bù kí àfẹ́ lọ bọ́ra, ṣé kò lè dá bọ́ra ni pẹ̀lú gbogbo mọ̀dìmọ̀dì gègégègé náà ẹ̀rọ mọ́ fi bí kí ni tí yín fi yàtọ̀ ságàn. Lọ freshen up, lọ bọ́ra fún.
Tí ó yóò ṣe mọ kàyàn lóhùn nù ṣáàjà wọlé ṣòṣì bọ tí ó. Tí ó àníkànjá bàtà tí ó àwọn wòròwò nì. Ibo ló ti ń bọ̀ tí mo ti wọ́ káàkiri?
Èmi máa lọ ṣe general assassin ní láti ẹnu ọ̀nà ọ̀dọ̀ mi sí gbogbo ẹ̀yìnkùlé báyìí.
Kí ló lọ ṣe?
Mo lọ sí general assassin.
Ṣé o wà lára àwọn ọlọ́pàá ìyàgàn kùnbànà tó máa ń sàsí mọ́tò ṣe gbogbo ẹ̀ bóyá èèyàn lèèyàn ní àbẹ̀yàn kan?
Kí ni mo ṣe yín báyìí náà? Ṣé téèyàn bá tún jára mọ́ṣẹ́ ẹ̀ tó máa búyàn? Kí ló máa ṣe ọ́nà? Èmi tán gbà sẹ́nu géètì sẹ́yìn tí mo pé iṣẹ́ mi ni pé kí n sọ gbogbo inú ilé yìí. Mo lọ ṣe public environmental ni mo fi gba gbogbo ọ̀nà ibẹ̀ yẹn, mo fi gba gbogbo ọ̀nà tí mo fi dé bíbáyìí. Ebi ẹ̀mí yín ni mò ń sá fún o.
Ṣé kò yẹ kí ọpọlọ rẹ sọ fún ọ pé kó o wá sí kíṣìn kó o pè mí kí wọ́n á gbóúnjẹ rẹ fún ọ tí mo wá ń ṣe bíi serve yourself?
Ara rẹ̀ náà nù. Nígbà téèyàn ò bá ti ní respect fún ẹni téèyàn bá lẹ́nu iṣẹ́, sẹ́mi àti ẹ̀ ṣé wọ́n jọ gbà á síbi iṣẹ́ ńjọ́ kankan náà ni. Ó bá mi bí kọ́ ni. Ebi lójú mi báyìí náà ṣe mú ọ wá tọ́ dàbí àwọn sí ewúrẹ́ báyìí tán mú ọ ń bọ̀.
Tí mo wò pé ọmọ yìí o, ṣé yóò ní kú sí alọ́wọ́ ń bì báyìí, kó tó wá di pé Ọlọ́run gbàdúrà wa lórí rẹ tó fi padà sọ́fọ̀ báyìí.
Jẹ́ kí orí rẹ pé. Tí mo sì fẹ́ sọ fún ọ ní pé tó bá ti fa bọ́ ìjẹun tán kó o fọ̀, bí bẹ́ẹ̀ kọ́ orí rẹ ní ìfìnú sí mọ̀ pé orí rẹ dàbí ṣáfẹ́ẹ̀tì pépà náà tẹ́lẹ̀ ni.
Nígbà tó ní làákàyè, tó yẹ kó o mọ̀ yí pé a lè jọ wúlò fúnra wa ní tí mo bọ̀ sọ látijọ́ yìí, sọ́yẹ́ kọ́ ẹ̀kẹ́ mi àti ẹ̀ kátijọ́ gbàgbọ́ yìí ẹ̀ mo ní jẹ́ àjọmọ́ fàbọ̀ kan náà jẹun kájọ mọ́ fọ̀ ọ́ ní tí mo ń sọ fún ọ nu, fọ́bọ̀ tèmi kí n fọ́bọ̀ tiẹ̀.
Mi rò pé o gbádùn gbóúnjẹ rẹ gbà lọ́wọ́ mi.
One one, ọ̀rọ̀ wà.
Tí ó sì.
Bẹ́ẹ̀ àti sọ fún ọ̀fíìsì àtẹlẹ ni mo fẹ́ sọ fún ọ̀fíìsì àbáyé, mo fẹ́ kémi àti ẹ̀, mo fẹ́ kọ́ ọmọ sàn mi kí n mọ sàn ọ́, kájọ mọ sanra wa.
Ṣé èmi àti ẹ, ṣé mo jẹjọ sèbè lójú rẹ ni? Bí wọ́n bá tiẹ̀ jẹ́ paramọ́lẹ̀, ṣé sèbè lèmi?
Ṣé kò yọ ni? Mo ní kọ́ ọmọ sàn mi kí n mọ sọ fún kálukọ́ ọmọ lọ fa poró sí tiẹ̀ apá àjẹbù.
Kọ́mọ lọ fapòrò tí bá ní kí n gbọ́ iye kékeré mi àti ẹ̀ka jọ mọ́ pọ́kúlé ara wa. Tó bá fọwọ́ kàn mí. Ṣé èmi àti wòmí látòkèdè sálẹ̀ tí bá tiẹ̀ wà kúrú ìyẹn kò sọ pé kinní kan, ṣé èmi àti ẹ wà nínú sẹ́ẹ̀tì ni? Èmi àti ẹ àsì nínú sàwáwù torí pé èmi àti ẹ bá padà wọnú ilé, ń pa ọ́ ni.
Ọ̀pá mi sí.
Ń pa ọ́ yanyan.
Kí ló ṣẹlẹ̀? Èmi náà mọ̀ gbádùn débẹ̀. Èmi eré wo lọ fẹ́ kó wa tó fẹ́ fi pa mí? Ṣé ó fẹ́ kó blowjob wa ni, àbọ̀ fẹ́ gbé dọ́gì wa, àbọ̀ ní sísọ́ọ̀sì, àbí kí ló fẹ́ fi pa mí?
Ta ni ó ṣe bíjè fúnrú wọ̀ yìí? Ó fẹ́ kí n ní tanmọ́nà láwọn, àbò fẹ́ kí eyín mi kó dìpẹ̀tà? Wo ìmọ̀ọ́dà rẹ̀ ni, ń pa ọ́ yìnyín Ọlọ́run.
Ṣé blowjob lẹ ti tún ṣèǹjì sí BJ? Èèyàn mọ ní BJ.
Bọ́lájí Amúsàn ni Tampan president.
Mr Latin.
Òun ni mò ń sọ. Ìwọ ilé Tracy burúkú yìí.
Èmi ní literacy. Ṣẹlẹ̀ tó fẹ́ búyàn pé yàn kàwé o, òun náà kà kankan o. Ṣé literacy làwọn eléèbó máa ń pe ẹni tí ó bá kà kankan, àbí democracy? Democracy ni.
Independence ni.
Independence kọ́, independence kọ́, òmìnira lè yíwùn, gbogbo èèyàn ló mọ̀ yíwùn. Bá máa ń ṣe ọdún ẹ̀ ní Nàìjíríà, gbogbo èèyàn ló mọ̀ yíwùn. Democracy lẹ́yìn tí ó bá kà kankan. Oore ni mo fẹ́ ṣe fún ọ. Jẹ́ àjọ mọ̀ ṣe sílé mọ́gọ̀kadà mọ́.
Irú àwa ìkúrò nínú ká lọ mọ́ fi owó wa wọ mọ́tò, àbí ká mọ́ gbọ́kadà lọ bá ọkùnrin, àbí kọ́kùnrin wa mọ́ ká wa mọ́ inú ilé.
Bí wọ́n ṣẹ̀tà àwọn oníkùkùmbà ni o.
Tí inú bá bí mi tán, mò ń fi pẹ̀nápù sí.
Wọ́n parí.
Sọ́ra rẹ pẹ̀lú mi nínú ilé àṣì nínú ẹgbẹ́ àṣìnú sàáwù. Bye Solomon Garden.
Ṣé èèlò pọ̀pọ̀?
Bye Felicia.
Àṣẹ kùkùmbà lọmọ ìgbẹ́kẹ̀lé. Abájọ náà mo ń sọ fún un tí má bá sọ báyìí, kò ní gbọ́, kò ní gbà.
Adétúnjì ọkọ mi, ṣé bá ṣe máa máa wò náà rèé, tá a máa jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀, tẹ́ máa máa nọsẹ̀, tẹ́ máa máa nọpá? Ah, ọdún mélòó la fẹ́ fi ṣe lè dà?
Mami, mo ti sọ fún yín several times, we are fine. Ẹ̀yin lẹ ń bother ara yín. Ṣé ewu time tẹ́ ń pè mí, ó tẹ rò pé kọ̀kọ́ or something ni? Ẹ kẹ́ máa rest ní báyìí.
Ìtumọ̀ àwọn jágbajàgba wo ló máa ń sọ lẹ́nu? You are fine. How are you fine? Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá tiẹ̀ wà fine, ọmọ tẹ́ ẹ bí yẹn ṣó rò pé fine ni?
Ètò kẹ́.
Yes, if you ask her, tó bá fẹ́ tẹ béèrè lọ́wọ́ ẹ̀ gangan lótìtọ́ àti lódodo, ẹ máa mọ̀ pé ọmọ yẹn ò fine. You will know she's not happy.
Ta ló sọ yẹn fún yín báyìí pé ọmọ ò fine?
Ṣé tó kẹ́sẹ̀ṣẹ̀ nídìí láti wá bá mi kó wá sọ fún mi wípé ẹ grandma o, mo fine o, or mi ò fine o, I'm happy or I'm not happy? Ẹ àbí àmọ́ ni mí, Adétúnjì, mo mọ ọmọ yẹn ò wà òkè. Anytime tó bá wá sọ́dọ̀ mi, gbogbo ọmọ kéékèèké tó wà ládùúgbò, bó ṣe ń gbélé la máa gbélé ló ń gbé tọ̀hún, wá ti rí lára ẹ̀ wípé ó ń wù ú wípé kò náà lábúrò. Àánú ẹ̀ máa ń ṣe mí.
Ah, màámi. Ẹ tún jẹ́ kí n máa ẹ̀kọ́ ń jẹ́ kí n máa repeat ara mi ni. I've told you severally, ṣọwọ́ wa ni kíní wa, ọwọ́ Ọlọ́run ló wà. Tọ́lọ́run bá lẹ́yọ kan ni fine, tó bá dẹ̀ ní ó máa pé méjì àbí mẹ́ta. We are all good.
Láti bíi 13 years ago, ọ̀rọ̀ burúkú wo lè ń sọ? Torí mi ò fẹ́ kíyàwó ẹ̀gbọ́n tí mò ń wí ni. Ọ̀rọ̀ burúkú wo ló ń sọ ní gbòòrò ẹnu 13 years ago? Ẹ lẹ́ẹ̀ tí bímọ lọ́mọ ló wá sọ pé Ọlọ́run ló ń ṣe, àbẹ́yìn lẹ̀ ń ṣèkà. Yes now, ìwọ tó ti máa jí lọ látàárọ̀, tó bá dé gbogbo àtìtì náà ti ń dúró díẹ̀, téèyàn bá fẹ́ fojú ẹ̀rí ẹ̀ báyìí, bá ṣe máa dúró títí dòru báyìí ni, nítorí pé mo fẹ́ rí ẹ̀ mọ́ láti dúró dòru báyìí.
Now mo tún ti wá rí ẹ tán nìyẹn, má wulẹ̀ yàn sí mi lórí o, má yàn sí mi lórí, Adétúnjì. Mo sọ̀rọ̀ lọ́wọ́ o, èmi ò sọ pé kò sí time. Wàá jí kò lé ìyàwó àjọ níwọ̀nba time tó kù. Ṣé mo pọ́nú lẹ́fẹ̀sùn tó bá wọnú bedroom sí òun lọ sùn ni. Ìgbà wo gan ló ń ṣe ti bí, Adétúnjì? Ìgbà wo ló ń ṣe ti bí tẹ̀bi tá máa sọ pé máa dọmọ? Tára obìnrin ò bá lọlẹ̀ tàbí kó settle down, kò ní dọmọ. Ìwọ́gun ara ẹ̀ ò lélẹ̀.
Màmí, ṣe ìwà òkè, ẹ wo, ẹ ṣáà wo time.
I cannot be okay. I cannot be okay because obviously, Adétúnjì, ò fẹ́ pa mí ni. Bẹ́ẹ̀ ni mo sì fẹ́ fẹ̀yìn mi gbọ́mọ, mo sì fẹ́ bẹ́ẹ̀ tọ́mọ.
Ẹ wo, ẹ wo, ẹ wo tá à ń sọ dùn o. Kò síkú kankan lójú yín, èmi fẹ́ lọ sùn mọ́ rí yín. Máa rí yín lọ́la. Good night.
Adétúnjì.
Tomorrow.
Kí ni gbogbo orí ilé ìbáyọ̀ ọmọ màá ti pé 13 years.
Ọmọ ní, ọmọ níyì, ọmọ ní dẹ́, ọmọ ní dẹ́. Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá, ọmọ ni wọ́n fi gbé. Ọmọ ni wọ́n fi gbé. Ọmọ ní, ọmọ ní dẹ́. Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá, ọmọ ni wọ́n fi gbé.
Daddy.
Yes, dear.
Kí ló dé tí grandma ṣe máa ń bínú torí mi ò nábúrò?
Grandma bínú? Ah, ṣé wọ́n bínú ni?
Dad, stop. I'm 13. I'm not a toddler.
Ee, o ṣe big girl.
Dad, for real, ṣé ẹ̀yin àti mummy ẹ fẹ́ bímọ lé mi?
Ah, ah, rárá o. But I told you before now, we actually had plans to have like four kids, but ìwà tálọ́ dẹ̀ ti ṣe tó yẹ pé wọ́n nìkan la ní. We are very grateful. Like you are a big source of joy to us. Ọmọ kan bí igba ọmọ ló jẹ́ sí wa.
Thank you, Daddy, but it will be fun if I have like a sister and a brother.
Yeah, I can imagine. And I'm sure you're going to be the best big sister. And mo fẹ́ kó mọ̀ pé we love you so much, myself and your mother. We even love you more than we love ourselves, eh?
I love you so much too, Daddy.
Yes, that's my baby. High five. I'm thinking, should we just go and get ice cream before we go home?
Brilliant idea.
I know you like that. Ká wá ra shawarma náà mọ́.
Yes.
Chop, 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 chop.
Lọ́jọ́ o tá a bá kú, ọmọ wa lọ́jọ́
Are you sure?
Yes.
You want to race with your daddy?
Yes.
You know I will win you.
I'll win you.
Ṣé yá?
Oh, yeah.
Ṣé yá? All right. On your mark. Get set. Are you ready? And go! Da, da, da. Yeah. Kí ni yẹn?
My leg, my leg.
What happened?
My leg.
Kí ló ṣẹlẹ̀ sẹ́sẹ̀? Kí ló? Ah, nice one. Nice one.
I won, I won.
Nice one.
Ah, I won.
Nice one. You won.
Yes.
Okay, you won.
I won.
But despite the fact that you cheated, Ẹ pẹ̀lẹ́.
I won.
Olójoro.
I won.
Ojoro ẹ pọ̀ jọ. Who taught you? Who taught you how to do It's ojoro.
It's not ojoro, I won. I won.
Let me help you. Oh, come here. You guys like cheating. You and your mother.
It's not cheating.
Yeah.
It's not cheating. It's called being smart.
It's called being smart.
Yes, I'm smart.
Being smart in a dubious way.
No.
Ṣé you are smart, abi? Oya, wait.
Yes.
Let's see who's going to win. One, two, three, go.
Hey. Ọ̀gá o, ọ̀gá o, olówó sun gbogbo tán, ìyá ní ọjọ́ ọmọ tálíkà o. Ah, ah. Ṣé rí pé ayé ti wá di, ó ti di nǹkan tó jẹ́ pé èèyàn ò múlé ayé kankan kan mọ́ bíi tìgbà kan tẹ́lẹ̀. Ah! Bí wọ́n bá rọ́ ọmọ kékeré báyìí tó bá lọ gbá bọ́ọ̀lù báyìí, wọ́n nà wọ́n fẹ́ pa. Pàápàá jùlọ irú àwa yìí, ń bá jí owó ìyá níyì àbí mo jí owó bàbá níyì, tí n bá lọ gba kẹ̀kẹ́ lọ́dọ̀ bàbá Kọjá ládìkúta, tí bírèkì kẹ̀kẹ́ ń bá ẹja mọ́ mi lọ́wọ́ àbí táyà rẹ̀ jò, ah, gbèsè dé, gbèsè dé. Èmi lèmi máa fi wèrè, èmi ọkàn fi mú kẹ̀kẹ́ ń báyìí, yọ wà lórí ìdúró, màá tarí ẹ̀ báyìí pẹ̀lẹ́sẹ̀, yọ mọ̀ lọ bá, màá ní bàbá, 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 bàbá rí bí ara kẹ̀kẹ́ yín ní ń bọ̀, tẹ́ bá tètè, ó lè ṣe yín ní ìjàmbá o. Bàbá náà yà tètè, mo mọ̀ fọ́ gan ni o, bàbá àtọmọ lórí kẹ̀kẹ́ ẹjọ́ ń ah ah.
Program táwọn eléyìí ṣe repetition náà, the same thing tá a wọ̀ ní last week, wọ́n tún gbé wá. A fẹ́ wo pa ẹ̀.
Oh.
Ọkọ mi.
Grandma, mo na daddy ní bicycle.
Very good. Ọmọ mi lòun náà ẹ dáadáa.
Ọ̀nà mi náà ni ẹ tó yẹ kó cheat ni.
Don't mind him.
You know what? I know you won. And you're still going to win him tomorrow. All right.
Àwọn ènìyàn náà ni yóò lọ freshen up jọ. Mo ṣe ń sweat.
I'm still here, okay?
Okay.
Ẹ má dá lóhùn, èmi mo máa aláwẹ̀ kó win all the time. Òun ti wá rò pé òun ló ń win ní mi.
Kí ló ń pa lẹ́yìn? Kí ló ń dùn mí? Ṣé ìwọ ló yẹ kó máa bá ọmọ yẹn máa ṣe bicycle play? Tí ó bá kí n ṣe pé òkan jóye aláìní tìjú ẹ̀dá àdúrú ẹ̀ sí owó ọmọ kékeré yẹn. Kí ló dé tí ó lè máa bá àwọn àbúrò ẹ̀ ṣeré? Èmi rò pé àwọn àbúrò ẹ̀ ló yẹ kó máa bá do toys and all of that. Kò ń ṣe gbogbo ohun tó yẹ káwọn àbúrò ẹ̀ máa bá ṣe.
Grandma, kí ló rán ọ̀run nǹkan tí mo ṣe báyìí? Ẹ jọ̀ọ́, ta ló yẹ kó bá ṣeré tí ò bá ṣe bàbá ẹ̀? It's just like exercise, we're just having fun.
Nígbà tí wọ́n mọ̀ kó fẹ́ ṣe exercise, níbo kí ló dé tó ṣe lọ sí stadium kó lọ máa sáré ńbẹ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ títí ẹ tó fi jẹ́ pé ọmọ 13 years ló ń bá sáré káàkiri? O ṣáà ló lọ́rọ̀ gbọ́, o fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá gan ọ̀sán gangan. Nothing is wrong with you, I know that.
Grandma.
O joyè aláìlọ́rọ̀ gbọ́.
Grandma.
Kí ni?
Kí lẹ tún fẹ́ kí n ṣe ju gbogbo nǹkan tá a ti ń sọ látijọ́ yìí? I've said everything. Every other thing, I already told you. What else do you want?
Nǹkan tí mo fún wọn náà lẹ́ẹ̀sì yẹn náà ni mo fẹ́. Mi ò dẹ̀ ní yé sọ ọ̀tí tẹ́ bá tó fún mi lọ́mọ.
Ẹ wo grandma, màá rí yín later, èmi fẹ́ lọ freshen up.
Kí ni ìtumọ̀ yẹn? Ìṣọ̀lá, ah, ṣé o rò pa ṣé èmi ni máa wo wá ọ̀gbẹ́ni Ìṣọ̀lá, ṣé màmá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọmọ ṣe bẹ́ẹ̀ wá bí.
Ọmọ ní ọmọ ní jẹ́ jẹ́ ń bọ́lá mọ́ pé ọmọ Ọmọ níyì, ọmọ ní dẹ́, ọmọ ní dẹ́. Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá, ọmọ ni wọ́n fi gbé. Ọmọ ni wọ́n fi gbé. Ọmọ níyì, ọmọ ní dẹ́.
Hold on, sir.
Oh, thank you, Aisha.
Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá, ọmọ ni wọ́n fi gbé. Jẹ́ ń bọ́lá mọ́ pé bàbá.
Ọkọ mi Ìṣọ̀lá.
Mami.
Ṣàlàfíà ni?
Àdúpẹ́.
Ilẹ̀ díà. Mo ń bọ̀.
You're welcome.
Mo ní kí n surprise ẹni. Ah, ah, my dear, ṣé dáadáa ni? Pẹ̀lẹ́ díà, ilẹ̀ díà.
Aisha, oh, my excuse her for now. Ṣùgbọ́n.
All right.
Ó ṣe gan.
Ma, would you like me to get you anything, ma?
Oh, nothing. Thank you, my darling. Thank you.
All right. Ah, ibo ló wá dà tí ẹ̀rọ dúdú tẹ̀ kan dẹ́dẹ̀ yìí?
Wo, àtìgbà tí bàbá ẹ̀ ti kú, ṣé kò tó kémi náà ṣoge?
Unnecessary.
Ẹ àìmọye àwọn tó máa ń pàdé mi tó máa ní bẹ́lẹ̀ yìí ò tiẹ̀ já yẹ ni, ó tiẹ̀ já lé ẹ̀ ń di. Ẹlòmíì gan tó yẹ pé bóyá ìyàwó tiẹ̀ náà ti lọ tá a fẹ́ wò pé à, ẹ jẹ́ ká jọ wà bọ́, mò ń wojú pé o ò ní gbà.
Ah, èmi náà mi jealous person, mi ò fẹ́, mi ò fẹ́. Owó wa náà ló ń ṣò lára yín, gbogbo owó tí mo máa send sí yín.
Ẹ ṣe kú ìtọ́jú mi. Ẹ̀yin Ìṣọ̀lá, ọmọ tí gbogbo oúnjẹ yìí wá, ta ni?
Ṣe Aisha rẹ̀?
Ẹ ṣe Aisha ló ń jẹ?
Yeah, Aisha ni. Yeah, mo ṣẹ̀ṣẹ̀ gbà ní PA mi ni.
Ah, ọmọ náà má ní wá o.
Yeah, she's very, very good. I'm very diligent at work.
Oh my God, ó ti ó yọ lára ẹ̀. Ìṣọ̀lá, bí mo ṣe ń wo ọmọ yìí, ọmọ tó jáde láti ilé rẹ̀ ni o.
Ah, màá mi ọmọ tẹ̀ ṣẹ̀ṣẹ̀ meet sílẹ̀ tí mo bí pé ó jáde léere.
Bíbí rẹ̀ ò ṣe fowó rà. Èéfín níwà, kò sí bẹ́ẹ̀ wọ́n ṣe lè bó tó, ó máa yọ. Mo rí ohun tí wọ́n kọ́ sí lára, ó radiate jáde báyìí nínú gbogbo ara ẹ̀. Ó rí bó ṣe bá mi sọ̀rọ̀ ni.
Ó radiate jáde. Ẹ mo ti tẹ̀ gbà tí.
Did you not see the character on her face? Ó rí pé mọ́mí bùtù. Ọmọ yẹn mọ̀ kọ́, ọmọ yẹn mú mi, ọmọ mi má jẹ́ sọ̀rọ̀ sókè.
Ẹ ṣáà má jẹ́ kó gbé yín mọ́ra. Anyways, kẹ́ tó dé mo fẹ́ jẹun ni, so bóyá kẹ́ join mi àbí báwo?
Ebi ò tiẹ̀ pa mí, èmi náà lọ sọ́dọ̀ àwọn tèmi.
Oh, okay. Okay.
Ìṣọ̀lá, mo fẹ́ kó fojú sílẹ̀ kó wo ọmọ yẹn dáadáa.
Mami, mo ti gbọ́ yín, màá ṣe normal.
Èwo ni o ti gbọ́ mi wá ṣe náà?
Àbí
Bí wọ́n mọ́ ọmọ yẹn mọ́ra o.
Okay, mo ti gbọ́.
Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe ń wò yẹn, ó ṣàìsí ẹ̀, ó ṣàìsí.
Sorry, mo dà pé mo ní call mọ́. Hello.
Iṣọ́ jẹ́ kèmi náà máa lọ. Ìṣọ̀lá, Ìṣọ̀lá. Màá rí ẹ lé.
Yíyó ọkàn mi ti ń kọrin síṣẹ́ àtolùgbàlà ọba ayérayé, kọrin ìṣẹ́gun la orí ọ̀fẹ́ o, kéde ìṣẹ́rẹ́rẹ́rẹ́ ènìyàn gbọ́.
Ṣé ò ya wèrè?
Kí ló fẹ́ fa wèrè?
Ọjọ́ wo lèmi àti ẹ béèrè òsì? Ọjọ́ wo lèmi àti ẹ béèrè eré ká mọ gbádìí ara wa?
Ṣe bọ́ǹbọ̀ ṣeré ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ yàsín ọmọ tí mo máa ń pè tẹ́lẹ̀, mo máa ń rò pé bọ́ǹbọ̀mù ló máa ń lò ní.
Bọ́m̀bọ̀mù.
Yàsín.
Àní wèrè lẹ́yìn ọkùnrin, ṣe irọ́ ba ayé yín jẹ́. Èmi tí ìdí mi pẹlẹbẹ, kéèyàn tí mo wò pé mò ń wọ bọ́m̀bọ̀mù pẹ̀lú bí ìdí ṣe pẹlẹbẹ.
Èmi ò mọ, èmi máa ń wò pé àgbẹ̀ kọ́ máa lọ jẹ́ pé bọ́ǹbọ̀mù lọmọ yìí ń lò, àmọ́ ńgbà tí mo tested and trusted ẹ wò, mo á rí i pé nasọ́ra ni, wàláì nasọ́ra ni.
Ó stupid, ó stupid, ó stupid.
Ó gbìyànjú díẹ̀. Ó kó nǹkan sẹ́yìn díẹ̀ níwọ̀nba nítọmọlúàbí ọmọ tí ó ṣẹlẹ̀. Èyí nǹkan kọ́ ni mo fẹ́ sọ. Mo fẹ́ kó o ní tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kó o bá mi gbàrò. Mo kàn fẹ́ jẹ́ kó o di mímọ̀ fún ọ ni pé ǹjẹ́ o lè gbàgbọ́ pé màánú ti tún fagi?
Mọ̀nú fagi.
Bẹ́ẹ̀ni.
Ebi ń pa ọ́ nù.
Bẹ́ẹ̀ni.
Dọ̀tà wà bí tiwa àbí kí lorúkọ rẹ̀ náà? Mo gbóúnjẹ fún ọ ní ìsìn, kò tí ì pé wákàtí kan. O tún wá ti sọ wípé ebi ń pa ọ́. Jọ̀wọ́ bínú sí ẹnu rẹ nìkan náà ń gbàrọ̀ yọ ni.
Irọ́, kò rí bẹ́ẹ̀, kò lè kí ni ìwò lè yé wọ. Mo fi ń lo sẹ́kàn, mo ń lo sẹ́kàn lọ́wọ́ ni.
Òun lo ṣẹ́. Ẹ tún ti bẹ̀rẹ̀ sí ní lo ṣẹ́ tẹ fẹ́ kánjú tulú ọ̀rán. Ẹ tún ti fẹ́ sáré kọjá kádàrá. Ẹ tún ti fẹ́ ṣe lólójijì dé. Àbí bẹ́ẹ̀ kọ́, bóyá sì ti ta ọlọ́fà láti lè yín.
Ah, wọ́n tà mí lọ́fà ibi. Wọ́n ó ti gbọ́ bí wọ́n máa ń tàyàn lọ́fà ibi kébi ọmọ pààyàn.
Wọ́n lè tẹ ọlọ́fà.
Ọfà ayọ̀ náà lè tàyàn, wọ́n mọ̀ fi oúnjẹ bí aláàárẹ̀ pé káláàárẹ̀ ò lè jẹun. Wọn ò ní tàyàn lọ́fà ibi.
Ó lè jọ́fà tán ta ó ṣàjòjì sára rẹ.
Kó sì mọ àwò kó mọ wò ó. Iṣẹ́ tí mò ń lò fáfàní mi àti ẹ̀ náà ni.
Jọ kí n tèmi pẹ̀lú tiẹ̀.
Ká lè ní promotion ni.
Promotion níbo? Ṣé mo sọ fún ọ pé mo fẹ́ promotion ni? Ṣé mo sọ fún ọ pé gbogbo èèyàn ló fẹ́ pò kínní ni? Àwa kan wà tẹ́ pé tọ́lọ́run bá dá wa sí àmọ́ ìgbà kámú ni. Kí n tiẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ayé mi.
Ọwà ń kìsìn, ó tún gbálẹ̀, ìwọ náà ló tún ṣe cleaner. Ọmọ pé sẹ́pọ̀ pọ̀ ó pọ̀ pọ̀ fọ́nù.
Kí ló kọ́ sí mo sọ fún ọ pé ṣẹ́ ti pọ̀ jù fún mi? Ṣé o mọ̀ bóyá mo ti gbowó lọ́rùn mo wá ṣiṣẹ́ láyé?
Ẹ mọ̀ o.
Ẹ̀hẹ́n, tó nǹkan tó bá ti mọ̀ mọ̀ dá sí mọ́.
Èmi ò yẹ kádàrá rẹ wò kémi ò tó mọ bọ́ wa.
Ìgbà tó wà yẹ kádàrá o, kí ló tó wá ń lo ṣẹ́ torí tèmi àti ẹ? Ó rí pé onírọ́ ni ọ́.
Wáyé pé mi mọ̀ ni, sẹ́mi ní kọ́kọ́ ní wà àkọsẹ̀jayé rẹ̀ pé ọmọ yìí tó kọ́kọ́ tó wáyé, sẹ́kọ̀ọ́ sí pé ó ti gbowó lọ́rùn wá ṣiṣẹ́ láyé. Èmi ò mọ̀ o.
Ẹ mọ̀ yé dá sí tí ó kàn yín mọ́. Kó wá bó ṣe sọ̀rọ̀ ilé ayé rẹ̀ pẹ̀lú tó lo okùn tó ti já sí bàtà rẹ̀, ó lò sí. Ó ní made handmade bàtà.
Ọmọ tó ṣe jọ sóore kan fún mi, sóore kan fún mi. O lè wá ṣe kó mọ́ padà ṣe míì fún mi mọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Kò bá jẹ́ gàrí ní bẹ́ńkìsì, kò bá jẹ́ iṣu ló lè bá ń sáré bẹ, bá ń sáré bẹ.
Jẹ́ ń sọ nǹkan fún ọ, àwọn aáyán ilé gan ké ìrora fún ebi.
Kí ló dé?
Kò sí oúnjẹ. Ṣó ti gbọ́?
Ìyẹn mú ni.
Ìyẹn mú, ìyẹn mú ní inú orí rẹ̀ àti nínú ikùn rẹ̀. Kọrin ìṣẹ́gun la oore ọ̀fẹ́.
Àmọ̀kẹ́.
Kéde ìyìn rere o ìgbàlà gbogbo.
Ẹ mọ́kàn bí n sí mi, á ní ìjókòó.
Kéde ìyìn rere. Kí ló kàn? Èmi ò mẹ́ni tó nídìí ọ̀ràn, èèyàn òfò, fámìlì dé tóun. Abókù sọ̀rọ̀. Kéde ìṣẹ́gun la oore ọ̀fẹ́.
Àti lónìí bí yẹn.
Ṣé rí pé wèrè ni bọ̀bọ̀ yìí?
Ó lóhun torí torí lọ́bẹ̀ tó ìwà ro ọwọ́ ẹ̀ bá bí léèrè àríwí. Mo ló lóhun torí torí lọ́bẹ̀ tó ìwà ro ọwọ́
Yes. Ah, ọkọ mi.
Màámi,
Hmm?
bẹ́ẹ̀ bá bí léèrè
wọ́n lè fẹ́ rí mi.
Ah, mo fẹ́ rí ọ.
àríwí.
Ah, ṣé ò sí?
Mm-mm. Kó má bàa sí náà ni.
Ó ní gbogbo ìta ìṣe yìí.
Ah, a ní gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn àtàárọ̀.
Ó ga jù.
Ẹ̀yin, ọkọ mi, olóró kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, mo dẹ̀ fẹ́ kó bá mi fiyè sí, kó má bá mi fọgbọ́n bá lọ.
Ok.
Ẹ̀yin, ọmọ tí mo rí lọ́fíìsì ẹ lọ́jọ́ yẹn.
Ṣé Aisha?
There's something about her tó jẹ́ pé ó connect àwa méjèèjì lọ́jọ́ tí mo rí yẹn. Bí mo ṣe ń wo ọmọ yẹn, àlùbáríkà ọmọ ló máa jẹ́. Á wá wù mí kẹ́yìn méjèèjì máa ṣe wọlé wọ̀de.
Lùbáríkà wọlé wọ̀de. Màámi, gbogbo ìtẹ́ ń sọ yìí, mi ò já náà, kò yé mi o. Kò yé mi rárá.
Adétúnjí yé ṣe bẹ́ẹ̀ yẹn kẹ̀dẹ̀rẹ̀ owó owó jábí ti báwo.
Ẹ ń sọ wọlé wọ̀de bí èmi kọ́ lẹ̀ ń sọ̀rọ̀ ń pa ni àbí mi ò mọ̀.
Mo ń sọ pé kẹ́ máa fẹ́ra yín o, mọ tún mọ pé wọlé wọ̀de kẹ́yìn méjèèjì kẹjọ máa fẹ́ra yín, kẹjọ máa ṣe sórí bí ọmọ yẹn ṣe wà yẹn. Nígbà tí mo wò tán ní ọjọ́ tí mo sọ yìí, gbogbo ara ètùtù báyìí ni gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀. Nígbà tí mo ń padà lọ tí mo tún wo gbogbo àyẹ̀ ẹ̀ báyìí ló ṣe gbẹ̀dẹ̀gbẹ̀. Ah, mo ní ẹ̀wọ̀n oúnjẹ ọmọ.
Àmì ọmọ tẹ ẹ rí ńjọ́ kan.
Wo Túnjí,
How many seconds lẹ fi rí ọmọ yẹn?
Mi ò sọ pé ìyàwó ẹ̀ ò tutù, mi ò sọ pé ọ̀lẹ ọmọ. Sórí ó tí obìnrin bá ti ń dàgbà, ilé wọn ń pẹ́ ṣú. Ó ṣeé ṣe pé ọlẹ̀ inú títí ẹ̀
Ó ti dàgbà kó má lè gbọmọ ró mọ́.
Ẹ wo Màámi, ṣé kí n wá fẹ́ Aisha lẹ́yìn sọ báyìí?
Ò ṣeun, ó ti kókó débẹ̀ ó, ibẹ̀ yẹn ni.
Ok, tí n bá wá fẹ́ Aisha, ibo ni mo fẹ́ ti Fọlákẹ́ sí ìyàwó mi?
So bí mo ṣe ń gba òròmọ adìẹ lọ́wọ́ ikú, bẹ́ẹ̀ náà ló ń sọ fún mi wípé o fẹ́ lọ sákìtàn lọ jẹ̀ṣà. Ṣé o ò rí bí ikú bí nǹkan kan lọ́nà ni? What is wrong with you? I am not saying that you should leave your wife. Ọ̀tọ̀ láyé Aisha, ọ̀tọ̀ láyé ìyàwó ẹ̀. Òun á máa bímọ fún ẹ. Ọlọ́run ò ní ṣe é lọ́lọ́mọ kan. Ọlọ́run ò ní ṣe é lọ́lọ́mọ kan.
Ẹ wo, ẹ wo, life contract lèmi àti ìyàwó mi sign, for better for worse. So ẹ má gbé lọ gbogbo pé ẹ fẹ́ máa.
Gbẹgbẹgbẹgbẹ ni òṣì sọ́hún jáde, kó gbogbo ẹnu òṣì sọ́hún jáde. Gbogbo ṣe ń sọ tó ń sọ bí ìgbà tó jẹ́ pé kinní kan, for better for worse, òṣì ẹ̀ náà, òun náà ló ń ṣẹlẹ̀ látijọ́ yìí bí 13 years ago. For better for worse, òṣì wo lọmọ pé 13 years lẹ́ẹ̀rí nǹkan kan ṣe sí ẹ? Ó tún wá jóbìnrin lẹ tún wá bí ó dà bọ́mọ yẹn ṣe wà yẹn. Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa o, nǹkan kan ò ní ṣe o. Now tó bá wá dàgbà náà, tó tún wá lọ́kọ ọ̀hún, orúkọ ti lọ nìyẹn, orúkọ bàbá ẹ wọlé. Ṣé bó ṣe yẹ kí orúkọ bàbá ẹ kàn lọ kó kàn lọ fi àbẹ́ yẹn ni? How do you feel about that? Adẹ̀ ní kí oníyàwó síbi kan tí kankan ò súnmọ́ra wọn kó máa bímọ ẹ, ṣé bí fún dùnú ẹ náà ní tó tí wọn. In fact, ìdú apart from kò tiẹ̀ máa bímọ gan, wàá tún máa jayé. Ó rọ́mọ yẹn ni, ó rọ́mọ yẹn ni.
Ẹ wo màámi, ẹ fẹ́ máa da orí mi rú. You are already scattering my head. Màámi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, I want to ask for a favour from you. Ọlọ́run mo dẹ̀ fi bẹ̀ yín. Mi ò fẹ́ jẹ́ ká ní conversation yìí mọ́. Ẹ jẹ́ kí Aisha kó dúró láyé as the PA, my wife as my wife. And mami, mami, ẹ jẹ́ n land. And my daughter as my daughter. Orúkọ Ọlọ́run mo dẹ̀ fi bẹ̀ yín. Don't let this discussion kó wáyé mọ́. Ẹ ṣé, ó dàárọ̀.
Bí iná bá kú àfẹ́rú bójú, bọ́ gẹ̀dẹ̀ bá kú àfọmọ rẹ̀ rọ́pò.
All right. See, I know this is very hard for you to accept, but the truth is, your mom spoke well.
Kí lóun náà tún sọ báyìí? Speak well báwo? Pé kí èmi fẹ́ ìyàwó mi lé Fọlákẹ́? You know it's not possible now.
Guy, I fẹ́ kó wo from this angle.
Okay.
Now, to mom see ẹ, wọ́n believe pé by the time tí Tókẹ́ bá dàgbà, tó bá marry, obìnrin ni á change orúkọ tiẹ̀ sórúkọ surname ẹ̀ ọkọ ẹ̀. Do you get that? Which means that automatically, bloodline tiẹ̀ ó ti wà discontinued. And I'm sure you don't want that.
Yeah, I understand what you're trying to say here, but that's like betraying Folake now.
Betraying Folake? How? See, sometimes you need to make decision as a man. Not share now.
Ṣé o ti ẹ̀ mọ̀ ètò wa fọ́ ní jù mbẹ́?
Yeah.
Mo sì ní pé kí n fẹ́ Aisha.
Bẹ́ẹ̀ kí ló ṣe Aisha?
Ah, ṣé wọ́n mọ Aisha ni? Bí èmi láìṣà náà.
Kí ló ṣẹlẹ̀? Bọ̀bọ̀, mom say ń wà proactive ni. She's just trying to be proactive because nǹkan tó ń wò ni pé fine, nǹkan táwọn fẹ́, ó wà lápò ṣòkòtò àwọn, then why go to ṣòkòtò to go and get it?
Wo, whether ṣòkòtò or ṣòkòtò, I'm not interested.
Ah, well, if you say so, wàhálà àti ẹ̀dẹ̀ nìyẹn. Yeah, your choice.
Ọ̀gá ẹ̀, ó mọ̀ mí dáadáa, gbogbo ètò fi ń lọ mí nísòro, ṣé mo sì ti rí ẹ ni?
Ọ̀rẹ́, ara tẹ là ń bá ẹ sọ ọ̀rọ̀ tó kàn ẹ́ tó kàn ara ẹ ni. This is about you, your bloodline, your generation and your name, your future.
So kí n betray ìyàwó mi.
Ọmọ ni ó ṣẹ̀yìn ẹni lọ́jọ́ ògbó. Ọmọ o, òwòwòwò ọmọ.
Ṣé o mọ̀ wípé ìwọ ló jẹ́ kọ́mọ mi gbọ́ràn sí mi lẹ́nu? Ìwọ ni o ò jẹ́ kí ọ̀rọ̀ tí mò ń sọ kó wọnú etí ẹ̀ báyìí. O ò jẹ́ kó gbọ́ tèmi rárá. Ọlọ́run ò ní jẹ́ kó, in fact, má wulẹ̀ jẹ́ iṣẹ́ pè fún ẹ pọ́ mo ò ní gbọ́ títí ẹ torí ọmọ mi ló wà lọ́wọ́ ẹ̀.
Mummy, kí ló dé tí ẹ accuse me of what I know nothing of? Kí ló dé kí
Gbẹ́nu òṣìṣẹ́ wọn jàre, ta ló ń díbọ́ fún? Mo bẹ̀rẹ̀ ni, ta ló ń díbọ́ fún? Èmi ló ń táwọ́ pẹpẹpẹpẹ fún. Ṣé mo jọ́ mọ̀ àná lójú àbórí ò pé tí mi ò bá tiẹ̀ tí mi ò bá tẹ̀gùn ẹ̀ màá ṣàtó ìyá kan lé yín. Ta ló ń díbọ́ fún? Ṣé mi ò mọ bó ṣe ń lọ ni? Àbí mi wá jẹ́ èmi jẹ́ ìyá àtijọ́? Torí kí ló fi yàtọ̀ síra wa?
Mummy, kí ni reason tí mo ṣe máa ní kọ́mọ yín má gbọ́ràn sí yín lẹ́nu nígbà tèmi náà fẹ́ kọ́mọ gbọ́ràn sí mi lẹ́nu?
Ó di dandan kó gbọ́ràn sí ẹ lẹ́nu. Ọmọdé, nítorí pé ó jẹ́ ẹ̀jẹ̀ mi. Ká ní kò ṣe yẹn ni màá ní kọ́ Ọlọ́run má gbọ́ tiẹ̀ mọ́ láyé. Bẹ́ẹ̀ ni, ibi tó di ọmọ mi pamọ́,
Tí ò fi gbọ́ tèmi jọ, nítorí Ọlọ́run, lọ bá mi tú sílẹ̀, jẹ́ kọ́mọ mi gbọ́ gbogbo tí mo bá sọ.
Ha, mọ́mì, èmi de Túnjí? Kí ni reason tí mo ṣe fẹ́ de Túnjí mọ́lẹ̀?
Ee, Ọlọ́run, Ọlọ́run, mo bọ́ ọmọ yìí ṣe ń ṣe bẹ́ẹ̀ pé kò mọ ohun tí mò ń sọ.
Mọ́mì, mo de Túnjí mọ́bì kankan, kò sí reason tí mo.
Gbàgbọ́ ti sọ, kò ṣe sí reason. Reason wo ni ò sí? Reason tẹ́mi àti ẹ mọ̀ wípé wà ẹ́. Ah, ṣé o ti mọ ohun tó ṣẹlẹ̀? Ṣó níbi tó dè mọ́ yẹn? Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ òṣìkà ẹ. Ìwọ bẹ́ẹ̀ mi tú sílẹ̀ ń bẹ̀ for 13 years, 13 good years, kó o dè dèèyàn mọ́lẹ̀, kó má gbọ́ta lára, kó má gbọ́ta jèrò ẹ, ọwọ́ sọmọ di àgọ̀ ọ̀sán gọ́gọ́ fún mi náà. Ó fẹ́ pa gbogbo ìran mi run, àbí?
Mọ́mì.
Àlùbọ́sà ni. Tó bá tún sọ̀rọ̀, máa wọ̀ ya jà pẹ̀lú ẹ̀. Ṣòro pé mo wá bẹ́ẹ̀ ṣeré ń bì báyìí. Ọmọbìnrin ẹyọ kan ló bí o. Tó bá tiẹ̀ jẹ́ ọmọkùnrin kan sì àti mọ̀ pé yẹn sì ó máa tó ṣe one nation òbó bó ṣe wà yẹn. Ọmọbìnrin tó bá wá padà lọlé ọkọ, ìyẹ orúkọ ọmọ mi kò ní jẹ́ mọ́ o. Àbí ó wá pa gbogbo dídì ìdílé kan, ó parun ìyá mi, ó bí tó 12. Gbogbo ọmọ yẹn sọkọ ẹ jẹ last born number 5.
Mami, mami, ẹ calm down, mami. Mami, kí ló ṣẹlẹ̀ àti tábù tí ń gbóhùn yín náà?
Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Ẹ calm down.
Kí ni mo sọ pé ó cap up lára mi? Ó dà ìpórí ò pé mo mọ̀ pé ibi tó di ẹ̀ mọ́ ò jẹ́ kórí ẹ̀ pé mọ́. Ọwọ́ yẹ kí n sọ pé orí bàbá ẹ̀ gan ò pé lọ́rùn. What's wrong with you? Mo ń gbà ẹ lọ́wọ́ ẹni tó di ẹ̀ mọ́lẹ̀ ní máa bá yí ẹ̀ jẹ́, tó ti bá yí kò ṣe pé fẹ́ ó ti bà jẹ́ láti bí 13 years ago lẹ́tí ló ti lẹ́tí jọ bà jẹ́. Nonsense. Ó wá kó di òṣì, kó wájú òṣì máa ṣe kíní kan ṣe ṣiṣẹ́ orí burúkú nínú kò ṣe kó lọ́rọ̀ fún mi jàre. Kó ṣí gbogbo, ó gbádùn gbogbo ẹ̀, ó jẹ́wọ́ lówó olùkókó tó dé kókó orí kankan pọ̀ lẹ̀, oníranù òṣì tó jẹ gbogbo ẹ̀ sọ́fun ọ̀fun ẹ̀ ti dín níranù òṣì. Òun ló aṣẹ́wó àyàwó lé. Nonsense. Nonsense.
Túnjí.
Dẹ́, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni gbogbo, kí ló fariwo?
Túnjí, I have had it up to here. Each time your mother comes here, there is something new to say. Kí ni mo ṣe fún mọ́mí? Kí ni mo rà nígbà mọ́mí? There is always something new to accuse me of. Túnjí, I can't take it anymore.
I understand, I understand, but it's not today now. Ó yẹ kó ti mọ mọ́mì. Ọ̀rọ̀ mọ́mì ò yẹ kó bother ẹ̀ mọ́.
Kò yẹ. No, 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 no. Did you just say kò yẹ kó bother mi mọ́? Your mother comes here every time there is something new to say to me. Wọ́n ṣe ń pè mí lágọ̀. Lọ́ pè mí, ṣé mi ò bímọ ni?
Má bínú, má bínú.
Ṣé mi ò bí ọmọ fún ẹ ni?
Don't take mommy's talk serious. Bí wọ́n ṣe ń sọ sí wọn náà náà sọ sí mi, but èmi kàn máa wave it off ni. You know we are fine.
Kí n má take it serious.
Ah God. Níbo mo ti wá rágbà kó ìyá báyìí? Nígbà náà lọ lé wọn gan. Ẹ díẹ̀ jọ, ṣáà má bínú. Ẹ́ gbogbo nǹkan tí mọ́mì bá ṣe sí ẹ, just see pé èmi ni mo ṣe. Jọ, jọ.
Ọmọ ni ó ṣẹ̀yìn ẹni lọ́jọ́ ògbó. Ọmọ o, òwòwòwò ọmọ. Ọmọ yẹ ọmọ. Ṣé wọ́n ló lè panilẹ́rìn ayọ̀?
This is your tea, sir. Is there anything else you'd like me to do for you, sir?
Not at all. That will be all for now. Thank you.
But sir, this is your shirt.
Aisha.
Sir?
Mo mọ̀ pé ìyá mi ti máa approach ẹ.
No, rárá, sir. She.
Ó lè jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ má bínú, sir.
See, mo mọ̀ pé ìyá mi wọ́n ti approach ẹ. But despite the fact pé ìyá mi approach ẹ, èmi rò pé you should be smarter than this. Yes, ọmọ kékeré ààrẹ that still have a lot ahead of her. Ó wá fẹ́ waste time with a married man. I'm married. I love my wife dearly. Mi ò dẹ̀ ní ṣe nǹkan kan láti destroy ilé tèmi. I will forgive you for this one.
Thank you, sir.
But next time tó bá tún try irú nǹkan báyìí, you are fired.
Ah, I'm sorry, sir. It won't happen again, sir. I'm so sorry.
Jọ gbé tiẹ̀ lọ, kó bá mú mi bẹ́ẹ̀.
Thank you, sir. Ẹ má bínú, sir.
Pẹ̀lú bó ṣe ń ṣe bálabàla bíi labalábá. Rádaràda.
Má fi pa mí lẹ́kún o bàbá, má fi banú mi jẹ́ o.
Túnjí tèmi.
Ẹ wo mọ́mì.
Túnjí sọ adúrú ọ̀rọ̀ tó tó yẹn sí ẹ.
Mọ́mì, àtìgbà tó ti bí mi, mi ò ríyàn tó bú mi bẹ́ẹ̀ yẹn rí. Wọ́n bú mi gidi gan ni o.
Ìyá Adétúnjí Ìṣọ̀lá tèmi. Ẹ ó dáa, kò burú. Ẹ èmi fẹ́ kí wọ́n ṣe sùúrù. Ọgbọ́n tó wà tá a máa dá sí.
Ah, mọ́mì, rárá o, mi ò ṣe mọ́, bóyá kẹwẹ́ lò mí.
O ò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run bí wo Ọlọ́run ò mà ní lé ẹ nídìí ẹrù ẹ. Ṣé bí iṣẹ́ ti tiẹ̀ nìyẹn? Ah, káwé lómi ibi tí báwo òun náà tó dẹ̀ sórí kọ́lọkọ̀lọ́ jákujáku játijàti. Ṣé bá ń gbé ọ̀rọ̀ mọ́ adìẹ lọ́wọ́ lọ́wọ́ kú ni la ṣe ní kó má lọ sákìtàn lọ́jẹ̀. Bó dákìtàn tó lọ jẹ̀ ní ìsìn bí ikú bí nǹkan kan bí àrùn tó bá ṣe ń kọ́, ṣe bí torí tara ẹ̀ náà la ṣe ṣe gbogbo wàhálà yìí.
Ẹ wò mọ́mì, wọ́n tún threaten pé tí mo tún bá bá wọn try, iṣẹ́ mi ti tán lọ́dọ̀ wọn.
Irọ́ ló pa.
Ah, mọ́mì.
Àní irọ́ ló pa, iṣẹ́ ẹ̀ kankan ò tán. Ah, báwo ni iṣẹ́ ẹ ṣe fẹ́ tán bẹ́ẹ̀? Báwo ló ṣe fẹ́ rẹ́nu sọ? Ó kàn dẹ́rù bà ẹni. Ìwọ jókòó síbẹ̀. Èmi mọ ohun tí mo máa ṣe tó fi jẹ́ pé gbogbo ẹ̀ báyìí ó máa lọ bó ṣe yẹ kó lọ.
Mọ́mì, ṣó máa make sense ká risk ẹ̀ báyìí? Mi lè máa wáṣẹ́, kò síṣẹ́ ń ta.
Mo ti ní kó fọkàn ara ẹ balẹ̀. O ò lè lose iṣẹ́ ẹ̀. Ah, Túnjí á ní kó kú òǹbí iṣẹ́. Àfi tí ò bá kí n ṣọyàn yìí ló mú ni. Ṣé bẹ́ẹ̀ mi lèmi bí? Kò tó bẹ́ẹ̀. Kò ní lè sọ, kò ní lè ṣe. Gbogbo ibi tá a dẹ̀ ń lọ yẹn la máa dé. Tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ohun tí mo bá ti sọ báyìí, ó gbúdọ̀ gbọ́, ó dẹ̀ gbúdọ̀ ṣe lálẹ́ ẹ̀ ń bí iṣẹ́. Ẹ kí ló fẹ́ lóun wá, kí ló fẹ́ sọ pé òun rínú ọbẹ̀ tó fi wá ro ọwọ́? Ah ah, ìwọ fọkàn ẹ balẹ̀, ọ̀nà tèmi tún máa gbégbà, ó ti wà ńlẹ̀. Ìwọ dádé mi. Mú drink ẹ jàre. Ta ló ń jẹ́ ọmọ ajaja lójú ọmọ àjèyàn? Máa ṣiṣẹ́ ẹ lọ. Ọ̀rọ̀ Túnjí náà ló wá ń pọ́n tó tó yẹn.
Okay, so ó dẹ̀ hold the information yìí back from me all this while.
Díẹ̀ díẹ̀, ó mo ti máa ń sọ fún ẹ náà, ó mọ̀ pé Momsi is full of drama. Drama every now and then. So I felt it's irrelevant.
Really?
Yeah.
Okay. So, now tí wọ́n ti ń rojọ́ mi káàkiri pé èmi ni mo fẹ́ pa àwọn. So do you now feel it's relevant or irrelevant?
Fọlákẹ́, ṣé ọ̀rọ̀ Mumsy náà ló wá ń gbé bí ẹni gbàgbọ́ ọtí báyìí? I don't take all her drama serious now, and you should not. I've told you severally, you should not. Gbogbo nǹkan tó ń sọ yẹn, I'm not doing any of it. Mi ò ṣe. Yes.
Okay. Drama ni mo ṣe ṣe. You are not doing any of what she just said. Túnjí, o máa ṣe. O máa fẹ́ ọmọ Aisha yẹn.
Are you out of your mind?
Oh yes.
Kí ni nǹkan tó ń sọ tí ó dùn yìí? Fẹ́ ta ni?
O máa fẹ́ lady yẹn. Torí mi ní jẹ́ kó fi títí ẹ kó bá èmi. Túnjí, do you know how many times I begged and pleaded with you pé kó jẹ́ ká adopt ọmọ? Kí ló ṣe? O fárígá. Mo tún padà dé. Ó kì í jẹ́ ká wá surrogate. Let's find another way out. Kí ló sọ? Olóòṣe. Now tí wọ́n ti wá bẹ́ẹ̀ wá solution, tó ti wá option fún ẹ, o máa ṣe nù.
Never. I won't. Mi ò lè ṣe. You know I love you and I love my daughter.
Okay.
And I'm fine.
Oh, fine. You love me and you love your daughter, right? Be ready to lose me as well.
Ṣojú nǹkan tá à ń fà yìí lọ ni.
Túnjí, mi ì fẹ́ wàhálà o. Torí ẹ̀ ni mo ṣe jókòó mi sẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́. Mi ì fẹ́ problem family. Òun ni mo ṣe ń bẹ̀ ẹ́ tí mò ń tù ẹ́ tó dẹ̀ ní rárá ò ní ṣe. Ókè tí family ẹ̀ bá tiẹ̀ wá yọdé lójijì ń sìn tọ́ ní kí n kẹ́rù mi ṣo fẹ́ lé mi lé ọkọ ni. 13 years rèé mi ì rí ọmọ mi bí fún ẹ. Jọ kí ni o fẹ́ kí n fi defend ara mi?
Fọlákẹ́, Fọlákẹ́, ọ̀rọ̀ yóò le tó gbogbo bó ṣe ń fa yìí náà. See, Fọlákẹ́, èmi ò lè fẹ́ anybody aside from you, and that is final.
Ọkọ mi.
See, it is not easy for me too. But kí ló fẹ́ kí n ṣe? Ṣé o rò pé ó easy fún mi kí n kàn lánàá mi kí n sọ pé kọ́kọ́ mi lọ fẹ́yàwó mi ni? It's not easy. It's not something a regular woman would do, but I want to keep my home. I don't want to lose you. Bó sórí bá ṣe ń bá lọ yìí, tó bá ṣe nǹkan tí mọ́mì fẹ́, kò sígbà tán ní lé mi kúrò nílé ẹ̀. Please, jọ̀ọ́ ọkọ mi, torí Ọlọ́run, jọ̀ọ́, jọ̀ọ́, please. Please.
Má fi pa mí lẹ́kún o bàbá, má fi banú mi jẹ́ o Èdùmàrè o.
Kí ló rí òun ṣe?
Ah, ló jọ pé mò ń ṣe, Aisha.
What are you doing now?
Of course mò ń lọ sílé ni now.
Lọ lébi tí báwo? Lọ lébi tí báwo? You can't go home now.
Aisha, mo ti wà níbí for the past 3 days now. Ìwọ mo dẹ̀ wà pẹ̀lú, moreover mo tọ́ fún Fọlákẹ́ pé mo bọ̀ nílé lálẹ́ ìjọ, jẹ́ kí n máa lọ jọ.
Yeah, but mo pé we are on a mission now. And this mission requires intense.
Aisha, no, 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 not again. Let me just go. Mo ti miss family mi, jọ. Jọ, let me just go.
Okay. Kò sí wàhálà.
Aisha, ṣé ò ń tilẹ̀kùn ni?
No, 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 no. Tó bá ti lè ṣí ibi báyìí, wàá ṣí bẹ́ẹ̀. Kò lè ná.
Aisha, ó lọ tilẹ̀kùn ṣá. Ṣé n tiẹ̀ délé láyọ̀ àtàláfíà? Ah, God, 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 God. Jọ, ibo ló fi sí, iwájú àbẹ́yìn?
Anyway, ni kò wá sí wàá rí.
Ah, oh.
Hey, now you are talking.
Orí ni ọ̀tá wọn ṣe bóògùn gùn. Orí ni ó ọ̀tá wọn ṣe bóògùn gùn. Ẹni Ọlọ́run bá ń tẹ̀lé o, ẹni Olúwa bá ń tẹ̀lé o, bẹ́ẹ̀ ń sọ̀tẹ̀ ẹ̀ ń yọra yín lẹ́nu. Orí ni o.
Èwo ni kó mọ nagun, kó mọ pariwo òṣì kiri ná? Why are you so loud ṣì?
Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé tí èèyàn bá ní inspiration tí ń gbénú èèyàn, tí inspiration bá gbóyàn bí ìgbà tẹ́gùn Ṣàngó gbóyàn ni o.
Ẹ̀gún Ṣàngó wo ló gún ọ tó bẹ̀rẹ̀ sí ní nagun bí ẹni tó fẹ́ pe irun? Ṣé orin olórin tó nǹkan ní inspiration?
Ẹ ọ̀hún àlọ́ ọmọ wúrà ni, èmi gbádùn ẹ̀ gan ni.
Ó gbádùn.
Mo fọ́ fóònù gidi gan ni. Ọmọ ọdún bá ti fẹ́ mọ jọ́ọ̀lù ẹ̀ báyìí, èmi á kàn mú ní sẹ́nu ni o.
Excuse me, hear me speaking loud. O mọ tí ń lọ nínú ilé yìí.
Nínú ilé ìwò ń bẹ̀?
Ah!
Inú ilé kankan kọjá mọ́ mi lára ń bì.
Ah! Ṣé o mọ̀ pé ìyá ọ̀gá ti ti ọ̀gá débi gbì? Pírígífígí gbì, wọ́n ti gbé wọn débẹ̀.
Ní sùúrù, ìyá ọ̀gá káàsì kan ni wọn. Kí ló ṣẹlẹ̀ gangan tó fi ń kó gbẹ papọ̀ mọ́ra wọn?
Kò ṣe é. Ṣé o mọ̀ pé láti ibi ọjọ́ bíi 2 sí 3 báyìí ni ìyá ọ̀gá ti mọ́ wálé tí wọ́n ní ẹbí mọ́lé tó kẹ́ o, ẹbí mọ́lé tó kẹ́ o.
Ẹ ó ti tó bímọ lé.
Ẹ̀hẹ́n. Ṣé yóò wá wu ìyàwó ọ̀gá, yóò wù mọ̀dàm, mọ̀dàm ò ní fẹ́ bímọ lé tó kẹ́?
Kò ní tilẹ̀ ń tọ́lọ́run, kò lè wù wọ́n torí pé owó wà ńlẹ̀.
Ẹ̀hẹ́n.
Bí wọ́n bá bí bẹ̀rẹ̀ wọn bá bí bẹ̀ta, owó wà ńlẹ̀ tí wọ́n fi tọ̀.
Ṣó sì mọ̀ pé àwọn ẹbí ọkọ ìyàwó ló máa ń ní pọ́blẹ́mù ní gbogbo ilé ayé wọn? Kí n sá mọ́ fi ọ̀rọ̀ gùn torí pé ògiri ní etí. Ọ̀gá ti fẹ́ ìyàwó mi síta.
Irọ́ ni Àmọ̀kẹ́ lẹ́nu ẹ̀, ọ̀gá fẹ́yàwó mi.
Ah, èwo ni? Ṣé tó bá fẹ́ kán ṣàkẹ́, ṣé dandan ni kán ṣàkẹ́ mi náà ni? Ṣé wàá rí n tó wá dùn mí gangan tí ń ká mi ní ara ni pé ọ̀gá ní ojú wọn fi ríran, ojú inú ojú táwọn ti fọ́, ojú tán ní nìkan wa mọ́tò kan wọ aṣọ. Kí ọ̀gá wà, kí ọ̀gá mọ́ bá ẹlẹ́dẹ̀ gbé inú ilé, kí ọ̀gá mọ́ sì mọ̀ pé ẹlẹ́dẹ̀ wà nínú ilé, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹlẹ́dẹ̀.
Èmi gangan ni ẹlẹ́dẹ̀. Torí kán mọ́ ti kàn mí lẹ́ẹ̀kan báyìí ni mo ti ní oyún. Kódà kí n máa ṣe nǹkan oṣù, kọ́kùnrin bá fi ọwọ́ kàn mí, ń ní oyún.
Ó ṣe mistake, irọ́ ló pa. Ṣé owó tí màá rí ni? Ìwọ ti má rí pẹ̀lú kùkùmbà.
Ṣé kùkùmbà lèmi àti òjò máa rí? Kì í ṣe pé àjọ ń para wa lẹ́rìn ní múnú mi dùn kí múnú rẹ̀ dùn. Tèmi kan fẹ́ sọ ni pé bóyá kó o jọ ọkùnrin ní o mọ̀wọ́ ọkùnrin sọ́kùnrin, kó wá bó ṣe wọ inú ọ̀gá tó fi sọ fún wọn wípé ẹlẹ́dẹ̀ ni mí, tí wọ́n fi gbé súnmọ́ mi.
Sórí sọ wá rí ibi tó gbégbá wọn, òun ló jẹ́ kémi náà tètè gbégbá ọ̀nà bíi Sórí láti lè fẹnu lásán sọ fún ọ̀gá pé ẹlẹ́dẹ̀ lọ́mọ yìí, wàhálà bígbà tí mo mú fo ni o.
Kí ló dé?
Sátífíkẹ́tì tẹ́mi ní tí mo fi lè fi jẹ́rìí ẹ pé ẹlẹ́dẹ̀ ni ọ àbẹ́ evidence ó ń dà.
Òun dà ní kí.
I go explain tire dia o.
You go explain tire wo?
No evidence o.
Ẹ ṣe bí tèmi àti wọn bá ti wọlé lẹ́ẹ̀kan náà ni ojú bá ti doyún títí ẹ̀mẹ́ta sẹ́mẹ́rin.
Ṣebí tó yẹ kó kọ́kọ́ ṣe ni pé tó bá kọ́kọ́ lè gbà kémi àti ẹ kọ́kọ́ mú sí fún ọ lẹ́ẹ̀kan, tó bá jẹ́ lẹ́dẹ̀, mo ti mọ̀ pé tó bá ti lóyún, a lè gbẹ̀yìn fọ́gà.
Jẹ́ kí orí rẹ̀
Láti bẹ̀ lọ, ọ̀gá wa mọ̀ tó gbogbo yòókù yọmọ jẹ́ tọ̀gá.
O lè sọ́nà pẹ̀lẹ́ nu.
Lọ́wọ́n bọ́gà sọ̀rọ̀ tọ́ ẹ kó lè bọ́gà sọ onídàánù àjẹyìnàwó aṣẹ́wó òsì àníkà gbọ́sẹ̀ rẹ̀ wò ká lè gbọ́n tá sọ bọ́gà ó sọ sí kiri bí ẹran aṣẹ́wó rubbish.
Orí ẹ̀ ò dá, ó lè sùn. Wọ́n ní kó ga kò ga, wọ́n ní kó kúrú kó kúrú, dàbí já máìnà. Olùsọ ọmọ rẹ̀ òkè ògùn arábàràpá méjèèjì.
Mommy.
Ọkọ mi.
Yes ma, ẹ káàbọ̀ ma.
O ṣé ọkọ mi.
Ọkọ mi ò dé wá sílé báyìí o.
Wo òun kọ́ ni mo wá báyìí, wọ́n mo wá rí o jàre.
Ah, mummy, ṣé kò sí?
Ló kó má bàa sí náà ni. Ẹ kọ́kọ́ mú mi ná, gbogbo àwọn tráfíkì yẹn mi mọ́.
Ẹ pẹ̀lẹ́.
Tí gbogbo ẹ pọ̀pọ̀ pọ̀ lọ́nà léyìn.
Ẹ pẹ̀lẹ́.
Ọkọ mi, kó má bàa sí ni. Kò kúkú ní sú mi, kò ní rẹ̀ mí. Ń bọ̀ kí n lè ṣàlàyé fún ẹ bí ó ṣe máa rí. Òun rè àwọn nǹkan tí mo kó wá fún ẹ ni. Wàá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò bí mo bá ṣe sọ pé kó máa lò, kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Now, sórí eléyìí tó wò lọ́wọ́ mi, lálálẹ́ ló máa máa lò. Wàá fi omi sí. Tó bá ti fomi sí nírú ọjọ́ ìní ìsìn, tó bá di lálẹ́ ọ̀la ló máa bẹ̀rẹ̀, á ti toró dáadáa. Àbọ̀rọ̀ mi ò yẹ? So omi ló máa wà ní ilé. Ṣó ti rí pé ó wà greenish? Má ṣiṣẹ́ o, kó lè bá a ṣe dáadáa. Ṣó wá rí eléyìí? Ọtí ló máa dà sí, ògógóró, dry gin, anyone, òun ló máa fi sílẹ̀. Ṣé wá rí, tó bá ti parí nǹkan oṣù ẹ, ọjọ́ kẹta ló máa lo eléyìí. Tó bá wá ti wá di pé o fẹ́ lò, ṣíbí ìmùkọ yẹn méjì ló máa lò. Yes, 3 days after your menstruation, ìyẹn nǹkan oṣù ẹ. Ìdí ni wípé sórí gbogbo ohun tó bá jẹ́ bí ìdọ̀tí, tó bá jẹ́ pé ó sì ṣẹ́kù sí ẹ lára, eléyìí máa bá ẹ fọ́ dànù totally. Ṣé wá rí eléyìí? Omi ló máa fi sí o. Tó bá ti rọ omi yẹn sí, á ti toró dáadáa. Tí wà tọkọ ẹ bá ti jọ ṣe kinní tẹ́ ẹ máa ń ṣe yẹn, ẹ̀hẹ́n, bóyá o wà lórí bẹ́ẹ̀dì ni o, bóyá o bọ́lẹ̀ ni o, bọ̀ tèmi ò ní fẹ́ kó jẹ́ pé tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ṣe tán, kò ṣẹ̀ṣẹ̀ wá bọ́lẹ̀, kó máa rìn káàkiri. Ìwọ ṣáà ti bù sínú ọmọ glass tó máa ń bá sí máa ń ṣìnàpò wá yẹn, ẹ o wàá rọ kó kún sínú kọ́ọ̀pù yẹn, wàá ti gbé sẹ́gbẹ̀ẹ́. So tó bá ṣe ṣe tí ń dà báyìí, ìwọ náà àṣekínni, wàá dá tiẹ̀ jẹ. Ó yá.
But mummy, ìwọ ni gbogbo eléyìí tẹ́ kó dání bí experiment báyìí. Kò necessary now.
Ah, ah, Aisha, má ṣe bí aláìmoore. Ṣé o mọ̀rin tí mo rìn kó tó di pé gbogbo kìíní ìmọ̀kò débi ni? Ọlọ́run má jẹ́ kó lúwẹ̀ wáyé àìṣàbíamọ́. Ó mọ bí tí mo ṣe abiyamọ dé kó tó di pé mo kó gbogbo kìíní ìjọ. Ṣé nítorí pé ọkàn wọn wò pé kéré bẹ́ẹ̀ yẹn, ó bá yẹn tó jẹ́ ni? Tó bá mọ iye ìrìn tí mo rìn kó tó di wípé mo rí kìíní ìkójọ, gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń bímọ tí gbogbo kìíní ìṣiṣẹ́ fún, àwọn náà sọ fún mi, àwọn náà mú mi débẹ̀ wípé tó tí mo tó bá ti bẹ̀rẹ̀ sí nílò, o ò lè móṣù kan jẹ láyé. Bẹ́ẹ̀ ni, ó dáa. O rò pé bóyá mo kàn fẹ́ kó kàn wá jókòó síbí, kó kàn máa ṣe rere. Ọmọ ni mo ní kó wá bí ń bì.
Ẹ mummy, ó tiẹ̀ ti wá dàbẹ́. Ó ṣe wá jẹ́ pé èmi nìkan lẹ gbàgbọ́ wá fún. Tọmọ yín kọ́?
Ah, ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé bóun ti bímọ rí? A ti mọ̀ pé kì í ṣàgàn. Ìwọ ò tí ì bí kankan rí nà.
Ah ah, mummy, sọ èmi nìkan ń ṣe báyìí?
Mi ò sọ pé nǹkan ń ṣe ẹ́. Sórí gbogbo obìnrin ni, tó bá ti pé ó ti ń pẹ́ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó dáa kéèyàn tọ́jú ara ẹ̀. Àbọ̀rọ̀ mi ò, tó o bá tọ́jú ara ẹ̀, ìtorí gbogbo kinní yẹn á máa peléke sí ni. Òun ni mo ṣe tètè bẹ́ẹ̀ ṣe gbogbo eléyìí wá. So tá a bá rí ohun tó ń dènà tàbí tó jẹ́ tó ń fún ẹ ní ìdádúró, gbogbo eléyìí á fọ́ dànù. Ìwọ náà á dẹ̀ máa dúpẹ́. Ṣé kò o ṣé ìwọ gan, Ọlọ́run máa mú wa o. Ṣé ò fẹ́ lọ́mọ láyé ni? That's the beauty of every woman.
Mo ti gbọ́, ẹ ṣé ma.
Kò dẹ̀ ṣe bí mo ṣe ní kó máa ṣe. Tó bá lò dáadáa bí mo ṣe ní kó máa lò yẹn, ah ah, wo ìwọ gan báyìí, tó bá máa fi tóṣù 2 sígbà táwa yìí, wàá ti máa sín tọ́. Kí ló dé tó ń gbé bẹ́ẹ̀ pé kìíní ń ṣe ẹ̀?
Mummy, ìgbà ọlẹ́dí Portable àbí babaláwo tẹ́ ń gbélé kiri?
Ẹ má worry, ṣebí lórí ọmọ ni. Ẹ mo lè jẹ́ babaláwo.
Babaláwo, mo wá bẹ̀bẹ̀ alúgbìnrin. Tó bá ti jẹ́ lórí ọmọ, jẹ́ máa lùgbìnrin ẹ̀ lọ.
Daddy, I'm always happy whenever we can have dinner together.
Me too, dear.
Mo kí rojú nílé bíi ti tẹ́lẹ̀ mọ́. I miss my best friend.
I miss you too, darling. But I'm always here anytime you need me, you know.
Okay, Dad. Can we go to the new cinema?
Tókẹ́, I told you your dad is busy. Besides, ibo ló fi table manners ẹ sí?
I'm sorry.
Are you fine?
Yes, Dad.
Okay. Kí ló tó jágbe mọ́ ọmọ mi tó bẹ́ẹ̀?
I have told her. Your dad is busy. What part of your dad is busy ni kò mọ̀? Besides, bóyá tó bá yẹ pé òun wálé mọ́ ọ̀fun ni kò ní máa béèrè àwọn questions tó pọ̀ tó bẹ́ẹ̀.
But ìwọ náà fọwọ́ sí kinní yìí náà.
Okay, so now it's my fault. No, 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 tell me to my face, it's my fault. Túnjí, ìgbà tí mo fọwọ́ sí, ṣé èmi àti ẹ jọ jókòó tá jọ ṣe agreement pé ẹ̀ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin lóṣù ló máa máa wálé?
Ìwọ náà mọ̀ pé kinní yìí ò dùn mẹ́mi náà nù. Ó ṣe pé èmi náà fẹ́ kó rí báyìí náà.
Túnjí, you know what? Please just save yourself the stress, please.
Díẹ̀ ibo ló ọ̀ní? Fọlákẹ́ mi wá lọ sí i.
Fi mí lẹ̀ jọ̀ọ́.
Tó bá yá sí wàá máa lé mi kiri.
Wọ́n fi mí sílẹ̀.
Mo ti ní time ẹ̀ ń sìn.
Fi mí sílẹ̀ now.
Kí n fi ẹ́ sílẹ̀.
Babe, it's been months that I've been home. I'm beginning to get bored. Kí ló máa ń ṣe ẹ́ now?
No, I'm serious. Yeah.
I'm tired of staying at home. I'm not doing anything.
Yeah. It's true. Ó ti cross mind tèmi náà like lately, but kí ló wá rò pé a lè ṣe báyìí? But ó ṣàmọ̀ kó lè padà síbi iṣẹ́ yẹn.
I know, which is why I've been thinking about starting a business.
Okay, that's not bad. But kì í ṣe tó máa stress ẹ o.
I've given it a deep thought and I'm like, bóyá kí n bẹ̀rẹ̀ business aṣọ online, kí n fi test run náà.
Yeah, makes sense.
Right?
Yeah. Maybe what you do is do the costing and let me know. You know, pick it from there. You know.
My Odogu. Are they joking? Are they playing?
So can we play now?
Oh my God.
Kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù mo ṣeré.
Okay.
Ṣé o fi pé bóyá kó lọ sí hospital, kó lọ run a couple of tests so that we are sure that we're on the same page.
Hospital for what? Kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ lọ ṣe lọ́sípítù.
No, it's not like I mean harm or anything, but mo kó ti pẹ́ ta tí ń.
Tẹ́tí ṣe oh Aisha, kí ni gbogbo eléyìí? Why you spoiling my mood now? Tẹ́tí ṣe kí ni? See, let me tell you something. Bí o ti gbàgbé ni. I have a daughter. So tí anybody bá fẹ́ lọ ṣe check, it should be you.
Uh-uh.
Yes. Kí ni gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó ń bá mi sọ yìí? No, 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 no. Wá gbé
Wait, kò lè tún yẹn náà kó. Ah ah.
Kí n báyọ̀ ṣeré jù.
Ṣé wọ́n bínú nìyẹn ni?
Bínú.
Kí ni mo tiẹ̀ sọ gan-an? Ṣe test, má ṣe test. Hello Ibrahim, o ò gbọ́dọ̀ ṣí gèètì ẹ̀ fún wọn o. Tó bá ti lè ṣí gèètì ẹ̀ fún wọn pẹ̀rẹ́, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ mọ̀ mí. Better. Nonsense, kí ló ń wá kiri gan-an? Eh? Ah!
Jọ, Aisha, kí ni gbogbo nonsense tó sọ fún Ibrahim? Pé kó má ṣí gate fún ìyá tèmi. Are you okay at all?
I am very okay. Pẹ̀lẹ́ o, ọmọ mọ́mì.
Ẹ káàbọ̀ mọ́.
Ó máa ṣí ọkọ mi o, ṣé mo dúpẹ́.
Máa bọ̀ iwájú kù.
Jókòó kẹ́, ó rí wípé ọmọ ẹlẹ́sìn lélẹ̀, ajá ẹranko, you must be mad. Èmi ni wọ́n ní pé kí wọ́n má ṣì gẹ̀ẹ́tì fún.
Ẹ má bínú màá, mo kọ sí ìdímú láti gbàlejò lénìí ni.
Kò ní dá fún mood ẹ, mood ẹ yẹn ló máa pa ẹ́. Èmi pọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n dá mi dúró síta, ìwọ ní kó má ṣì gẹ̀ẹ́tì fún mi.
Wọ́n ní kí ló dé gan ẹni sẹ́ fúráyìnsì mi kọ́kọ́ ilé yóò kí n ta yín jì ní kí lè wá kiri gan.
Jọ ṣó realize pé ìyá tèmi ló ń bá sọ̀rọ̀
Mo mọ̀ náà tápàlàpà bá ṣe ẹni àti ká máa bá wọn wí, wọ́n sì lè jókòó sílé wọn. Ẹni títì wọ́n ti dé ṣọtí lóyún ṣọtí bímọ ṣọtí kí ló dé ẹ fúnra yín sinmi kẹlẹ̀ fún mi sinmi lé ọkọ mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan, ẹ fi mí lẹ̀.
Àbí nǹkan ṣe agbárí ẹ̀ ni? Dúró náà, so tí mi ò bá wá béèrè ọmọ ìjọ torí Ọlọ́run, ṣé gogoro mú ẹ ní kí n máa bọ̀ ń bíbà yìí kí n wá béèrè ni?
Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀.
Ah, tó bá yẹ pé mo ti mọ̀ wípé ọmọ dúró síta pawó ni, kò tiẹ̀ ní nídìí pé kèmí kan ṣe wàhálà. Tí bá ti wá mọ̀ wípé akọ ajá ni ẹ́, mi ò tiẹ̀ ní jẹ́ kó dé tòsí ọmọ mi rárá rárá. Èmi ò mọ̀ bá ní.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ dákẹ́ bẹ́ẹ̀, ẹ dákẹ́ bẹ́ẹ̀ àpájá. Ẹ má bá mi bá wọn sí ẹ sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́ kọ́ má pèrè pẹ̀lú mọ́.
Ẹ bọ̀ ní sùúrù, ṣé o fẹ́ nà wọ́n ni?
Mo lè náwó ọmọ lọ́wọ́ máa bò wọ́n seriously ní kí ni ọmọ yín ní kẹ́ bá wí, ẹ kàn ń fẹ́ fún mi, ọmọ yín ní kẹ́ bá wí.
Meaning what?
You are sterile, that's what I'm talking about.
How dare you?
How dare me what?
Wọ́n Ìṣọ̀lá, Ìṣọ̀lá, Ìṣọ̀lá yọkọ.
Aisha, kí ló gbé tó gbiná?
Wọ́n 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 àní ó ti tó ọmọ bá tẹ̀.
Kí ló sọmọ yìí?
Ọmọ ọba tẹ̀.
Mami, mami, ẹ fi mí lẹ̀ jàre. Mami, ẹ fi mí lẹ̀. Ẹ̀yin náà lẹ dàgbà Ẹ̀yin náà lẹ dálẹ̀.
Má jẹ́ kọ́kọ́ bẹ́ẹ̀.
Eléyìí pè mí ní òkòbó.
Bọ̀ kókó ní ẹ̀ náà, o tí ì dá sí láti yọ ṣọ́dọ̀ ọmọ rí ni, ṣọ́dọ̀ ọmọ rí ni.
Mami, ẹ má worry. I'm going out now, and when I come back into this house, I don't want to see you here. Okay.
Wàá jáde lọkọ mi, wàá dẹ̀ padà, wàá dẹ̀ bá mi bíbá.
Ẹni Ṣọlá. Ah. Oh, ah. Sórí wọ. Sórí wọ ọmọ Tí mi ò bá sí èdè bèbè ikú kò pè mí lọ́mọ àlè.
Ní kí ni?
Sórí bọ́mọ mi ṣe bínú lọ.
Ẹ wọ́n máa padà wá.
Èmi ò mọ̀ pọ́mọ ilé epo ni ẹ̀. Èmi ò mọ̀ pọ́ máa ń túgbọ̀ ẹ̀fọ́ ni. Kódà tó bá jẹ́ wípé mo mọ̀ pórí títí bẹ̀ yẹn ló ti ń dúró pawọ́ láyé, Ọlọ́run mọ̀ pé mi ò tiẹ̀ ní súnmọ́ ẹ rárá.
Èmi ò mọ̀ pé ọmọ yín jókòó bó ṣe mọ iye oyún tèmi ti ṣẹ́ pẹ̀lú inú mi yìí. Báwo ni máa gorí mi lẹ́nu, mo máa bí ìbejì fún ọmọ yín ní kẹlọ wá kẹlọ ṣe nǹkan sọ̀rọ̀ ẹ̀.
Ìwọ ti ṣẹ́yún ṣẹ́yún.
Gidi.
No wonder. Èmi náà wò kí ó ti lé lóṣù 6 tọmọ yìí ti gbé ẹwọ́ nù ilé àpọ́pá àgbọ́pọ̀ olórí burúkú ò ní láàárọ̀ débi tó máa tọ́ sọ.
Àtọ́ ẹ̀ ò lè tọ́ wọn ni.
Ah, èmi náà ti wá, mo ti wá ríra mi tán báyìí sí. Ṣé wàá fẹ́ gbọ́? Bọ́mọ mi yẹn ṣe lọ yẹn, màá lọ bá, màá bẹ̀, a máa padà wá nínú ilé. Tí mo bá padà bá ẹ nínú ilé yìí, tí mo bá padà bá já ẹ nínú ilé yìí, òkú ẹ ni wọ́n máa gbé jáde.
Mọ́mì, by God's grace, ẹ máa bá mi nínú ilé yìí torí ilé ọkọ mi ni wà. Ẹ̀yin ní ká gbọ́ lọ́lé ọkọ yìí lọ. Kí lè wá kiri gan? Ilé ọkọ mi ni mo wà, mo máa jókòó, mo máa fẹ̀yìntì nílé ọkọ mi. Ẹ̀yin ní kẹ́ lọ, ó yá, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Ọkọ tó ní ò lè ṣe, ẹni tó ní ò lè ṣe ló ṣì ń pẹ̀lú ọkọ. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nǹkan ti ń da orí ẹ̀.
Ẹ tẹ̀lé ọmọ yín lọ, ẹ tẹ̀lé ọmọ yín lọ jàre. Kẹ́lẹ̀ jáde sọ̀rọ̀ ọmọ yín, ẹ ra gbó fún o. Ẹ kí agbó gidi fún sódà kí ni a máa ṣiṣẹ́.
Èmi ò mọ̀ pé
Ẹ máa fẹ́ fún mẹ́mi mi bá ẹ. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan? Wọn fẹ́ràn ni mo fọmọ yín ni ṣẹlẹ̀ fẹ́ pa mí ni. Kí ló dé gan? Ah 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 ah. Ó ń dà sí, ó ń dà sí, kò dánmọ́ rí. Ṣé mi wá ní problem ni?
Ọmọ ni ó ṣẹ̀yìn ẹni lọ́jọ́ ògbó. Ọmọ o, òwòwòwò ọmọ.
Ṣé mi ò blame ẹ̀ rárá o? Kò sí ẹjọ́ lọ́wọ́ ẹ̀ rárá. Màmí ló kó gbogbo rárá rárá ẹ̀ bá mi. You can imagine irú Aisha yẹn kó máa pè mí ní òkòbó. Èmi, Aisha, píyẹ mi. Fẹ́mi.
All right.
Ha!
I must confess, I am highly and totally disappointed in Aisha. Because mi ò expect kí irú Aisha yẹn sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí ẹ.
Ẹ̀yin náà kọ́ la bá ń bẹ̀ ni. Ṣebí wọ́n ló ní kí lọ fẹ́ Aisha? Ẹ ṣebí bóun náà mo dẹ̀ ti fẹ́ yìí. Lost venture, total waste of time.
Ọ̀rẹ́, má sọ bẹ́ẹ̀. Nǹkan tá à ń ṣe náà torí títẹ̀ la ṣe ń ṣe.
Máa sọ bẹ́ẹ̀, mi gan láìkẹ́. Má máa sọ mọ́ torí tèmi báwo? Ah, torí tèmi báwo? Ṣé mi jẹ́ ọmọdé ni mi ò mọ nǹkan tí ó yẹ kí n ṣe ni? Ẹ tìmí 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 síbẹ̀, ìyẹn wá ń bá mi sọ kọ́tọ̀kọ́tọ̀.
But I come to think of it all.
Small thing wà nítorí tèmi.
On the second thought, ṣé o ò fi pé ó yẹ ká take ọ̀rọ̀ tí Aisha sọ yẹn, ká take it serious?
Bí ti báwo?
Mi mọ̀, like, what if she was right?
Fẹ́mi, ṣé wọ́n ló ń sọ̀rọ̀ ṣá? Fẹ́mi, ó mọ̀ mí nà ọ́, èmi ní ìtújí. Ẹ bọ́ tó mọ̀ pé mi ni mo bí Tókẹ́ nà ọ́.
Ọ̀rẹ́, nǹkan tó ń sọ náà láti jọ ọdún yìí náà nìyẹn, ìwọ ló bí Tókẹ́, ìwọ ló bí Tókẹ́, fine, anybody will dispute yẹn náà.
But see, on Fọlákẹ́'s part, ó ti lọ ṣe test. Ó dẹ̀ show pé she's okay. But ìwọ ni ló ń avoid the test. Kò ṣe test, ò ṣe. Bó o ṣe ti bí, o ò dáhùn. O kàn tẹnumọ́ náà ní èmi bí tó kẹ́, èmi bí tó kẹ́. Fine. But ọ̀rẹ́, things happen. Like, things really do happen. There's a time lapse between the time tẹ̀bí tó kẹ́ and now. And it is what it is. A lot of things do happen in between. Anything there might be a problem somewhere.
Anything like a problem that I'm an okobo? Is that what I tried to say?
See, má try láti mú ọ̀rọ̀ mi níbi tí mi ò gbé lọ. Kákan jọ mọ̀rọ̀ yẹn, kájọ gbé yẹ̀wò síra wọn ni nǹkan kan lè ti ṣẹlẹ̀ somewhere along the line. Like, there might be a problem somewhere you don't even know. Get it right. You see, to clear all these doubts tó wà lẹ́yìn, go for the test. Ṣé ló ń bá ẹ ni? No, talk to me as a friend.
You see, after proper semen analysis, I realized pé ẹ ń suffer from a rare infertility.
Fertility?
Yes.
Ah, doctor, meaning I cannot impregnate a woman?
You see, there is abnormality in your gene. And nǹkan tó fà á nìyẹn tẹ́ ẹ fi lè fún obìnrin lóyún. And it is called Klinefelter syndrome.
Ẹ bọ̀, kí ló ń fa irú syndrome yìí?
Ṣe rí, normally, obìnrin máa ń ní X chromosome méjì, which is XX. Ọkùnrin máa ń ní XY. But in a situation tí ọkùnrin bá wá ní extra X tó wá jẹ́ XXY, ṣe get ẹ̀ sìn, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kò ní agbára tó lè jẹ́ kó ní sperm tó lè dóyún.
Ẹ ní sùúrù, doctor. Ẹ ṣé nǹkan tẹ́ ń sọ yìí, ṣó ṣẹ̀ṣẹ̀ ń ṣe mí ni? Because èmi ti bímọ, ẹ̀yin náà mọ Tókẹ́ náà.
Ṣe rí, ibi tí èmi náà ti wà confused nìyẹn. But since tí ó jẹ́ pé ó wà genetic, á jẹ́ pé láti ilẹ̀ ló ti wà.
Láti ilẹ̀?
Yes.
Doctor.
Yeah.
Ẹ wá o, tí n bá lè fún obìnrin lóyún rárá, táwa ni bàbá Tókẹ́?
Mr. Tunji, there's only one way to find out. DNA.
Tó bá jẹ́ pé mo wà wrong ńkọ́? Fọlákẹ́ ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi now. No, no, she can't. Ṣùgbọ́n táwa ni bàbá Tókẹ́? Tó bá jẹ́ wípé mo wà wrong ńkọ́? Fọlákẹ́ tí mò ń wò yìí kò lè ṣe irú nǹkan báyìí fún mi náà.
Mo láwọn tó ti bí kí wọ́n má ṣe hàn kú.
No.
Torọ́ ọmọ ni ó sin ní nígbà ìkẹyìn. Ọmọ ni ó dèrú sí ni lójú.
Ọmọ ni ó ṣẹ̀yìn ẹni lọ́jọ́ ogbó. Ọmọ o, òwòwòwò ọmọ. Ọmọ yẹ ọmọ. Ṣé wọ́n ló lè panilẹ́rìn ayọ̀? Èdùmàrè ń lẹ́nìkan bí kò ṣe wọ́. Má jẹun wáyé bí aláìwá. Jẹ́ kí n bọ́ lọ́mọ pé Èdùmàrè mo bẹ̀ ọ́ o. Ọmọ nìyí, ọmọ ní dẹ́. Jẹ́ ń bọ́ lọ́mọ pé ọmọ ní, ọmọ nìyí, ọmọ ní dẹ́, ọmọ ní dẹ́. Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá, ọmọ ni wọ́n fi gbé. Ọmọ ni wọ́n fi gbé. Ọmọ ní, ọmọ ní dẹ́. Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá, ọmọ ni wọ́n fi gbé.
Dad, I've been looking for you.
Mo.
What are you doing with my toothbrush?
Mo rí online somewhere that you're not actually supposed to be using toothbrush for too long. Ó yẹ kó máa change it every 2 2 weeks. So mo decide pé kí n wá mú tiẹ̀ kí n bẹ change ẹ̀ lẹ́nu.
Oh, okay. Ẹ bá dẹ̀ ti sọ fún mi. I don't like the toothbrush. It's too hard.
Ah, so you like it from time?
No.
Àwọn náà ò bá dẹ̀ ti sọ fún mi, ò bá ti fẹ́ change ẹ̀.
And Daddy, mo fẹ́, I'm thinking about something.
Okay, what's that?
Instead of wearing my normal white uniform for the cooking competition, how about I go with pink?
Pink.
Yes.
Absolutely right.
Right?
Pink is a good color, you know.
Ẹ jẹ́ kí n sáré lọ sọ fún mọ́mí, sọ máa sọ fún tailor.
Okay, all right. Yeah. That was close.
Má fi pa mí lẹ́kún o bàbá, má fi banú mi jẹ́ o Èdùmàrè o. Ohun tó yẹ kó dùn mí.
Yes, come in, please. Oh, Mr.
Doctor.
Tunji.
Ẹ kú iṣẹ́.
You're welcome. Please sit down.
Oh, thank you. Yeah. Thank you very much. Ẹ ṣé gan.
Yeah.
Doctor.
Yes. Oh, yes. Oh, yes, your result is ready.
Báwo wà ní?
Check it.
Okay. Doctor.
Yeah.
Kò match.
99.9%.
Bóyá mo gbé basket ń bọ̀.
Òun lélẹ̀.
Ní sùúrù. Ṣé gbogbo eléyìí náà ló sì fẹ́ lò báyìí? Jẹ́ntó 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 ò lè mọ́tò.
Ẹ ṣáà jẹ́ ká kó gbogbo ẹ̀ sí, mo lè ní ìdẹ̀.
Ní sùúrù náà, kí ni spa
Spaghetti bologna.
Ṣé ẹ fẹ́ fi ṣe blomblom ni?
Blum blum mazao, ẹ má worry, ẹ kọ́kọ́ sínú ẹ̀.
Ṣé ẹ wàá fàtà sí báwọn?
A máa fata sí.
Ẹ fàtà sí.
Daddy.
Ẹ káàbọ̀ sí.
Ẹ wá o.
Don't touch me! Who's your father? I don't know you. I am not your father. I can never be your father. In your life, in your entire life. Don't call me daddy again. Má pè mí bàbá mi ò ṣe bàbá ẹ̀.
Okay. Don't cry, yeah? O mọ̀ pé mo kì í ṣe bẹ́ẹ̀. Remember it, today is spark blown. Don't cry because of spark blown.
Jọ, ọkọ mi, pa mí sílé, má pa mí síta, ṣàánú mi jọ.
So for good 13 years, for good 13 years, Fọlákẹ́, ìwọ, you dey lie to me for good 13 years. Ó wá sọ fún mi pé kí n pa ẹ́ sílé, kí n má.
Ah!
Nísòro, nísòro, bàbá sọ̀rọ̀, sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Who is the father? Tell bàbá Jọkẹ́. Who is the father? Who is the father?
Ah, ìwọ náà ni mo wá bọ̀, Ṣẹ́gun.
Bíi ti báwo?
Honey, ta làwọn who is she?
Oh, my dear, ara àwọn tí wọ́n máa ń ti ara wọn mọ́ ọkùnrin tó bá ti rí ọkùnrin tí wọ́n like ni.
Ẹ Ṣẹ́gun, jọ jẹ́ kí ni kọ́tọ̀kọ̀tọ̀ tó ń sọ lẹ́nu? Ta leléyìí tó ń dún bíi transistor tí bátìrì ẹ̀ ti lọlẹ̀ tó ń pè ẹ́ ní honey?
Hello, ṣorí ìyàwó mi lélẹ̀, right? And bó ṣe ń wò yẹn, mo ti mú lọ sílé wa lánàá. All my family have accepted her. Eh?
Wo Ṣẹ́gun, wá, kí ló dé? Má ṣe drama, má ṣe drama. Ah, ṣebí mi àti ẹ sì jọ wà níjẹta tó promise mi pé a jọ máa lọ rí mọ́mì mi. Kí ni ìtumọ̀ pé o?
Ṣorí, look.
No, nígbà tó sọ pé ìyàwó ẹ ni, kí wá lèmi yáwó lèmi ni.
Look, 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 ṣorí, má fi tiẹ̀ kó bá mi rárá, right? Èmi àti ìwọ a fẹ́ ara wa rí and ọ̀rọ̀ wa ò wọ́ mọ́ nìyẹn. Just kindly, this is okay.
Wọ́n Ṣẹ́gun, stop ẹ̀, stop ẹ̀. Èwo ni sún sókè? Ṣé wọ́n ń lọlẹ̀ ni? Àgbà tó ní kẹ́mi sún sókè, ṣé wọ́n fẹ́ máa lọlẹ̀ ni? Ah, wo Ṣẹ́gun, please. Mo need láti rí ẹ.
Hello, hello. Má tún jẹ́ kí n gbọ́ orúkọ mi ní ẹnu ẹ mọ́. Right? And if one more time you mention my name, ara máa pa ẹ́ ni.
Babe, má stress ara rẹ rárá. Ṣorí shopping ta fẹ́ lọ ṣe yẹn. Let's just go, okay? All right.
Ọmọ dáadáa.
Ẹ gbà mí.
Ta ni wọ́? Ṣé wọ́n ni ìyá Ṣàlí tí wọ́n yà sínú pounds ni?
Ìyẹn èmi Ṣẹ́gun. Ẹ gbà mí, bó ló ti rí kúrúǹbẹ̀tẹ̀ ọ̀nà Ìjẹ̀bú tó ń wọ ẹ kiri yìí? Ṣé wọn ti fi nǹkan lọ ọmọkùnrin? Ah, ẹ gbà mí, mo ti dáràn. Ah, ọmọ Gen Z tó ń sọ yẹn leléyìí ni. Ah, mo ti dáràn. Tèmi bá mi po. Ta ni mo fẹ́ fọ̀rọ̀ mi lọ báyìí? Yé.
Fọlákẹ́, ṣó máa wá fẹ́ kún ṣe rẹ léṣe ni?
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? 3 years of my life ni mo invest in relationship yẹn. And Ṣẹ́gun wojú mi, ó dé sọ̀sọ̀kúsọ sí mi. After investing 3 whole years of my life.
Fọlákẹ́, ṣo fẹ́ gbọ́? Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ lẹ́nu. Ìwọ kọ́ ló lose o. Yes, Ṣẹ́gun gangan ni loser.
Tẹ́ni jọ̀ọ́, please, má patronize me, má console me. Báwo ló ṣe máa lànà tó máa sọ fún mi pé Ṣẹ́gun ni loser? Ṣé Ṣẹ́gun tó ti ní relationship mi tó ti jáde hand in hand pẹ̀lú another woman, ṣe Ṣẹ́gun yẹn kọ́ ni Ṣẹ́gun yẹn ni loser? Èmi tí mi ní kankan tó jẹ́ pé.
Fọlákẹ́mi, you are a good woman and a rare one at that.
3 years. 3 years.
Má pè
Ló fẹ́ fẹ́ mi, ibo mo tún ti fẹ́ bẹ̀rẹ̀? I'm just a loser. No. I'm just a total loser. I can't even keep a man. I can't even keep a relationship. I'm just a loser.
Hey, Kẹ́mi, má má pèpè kúpè mọ́ra ẹ̀. Ìwọ ń ṣe loser.
Please, o ní láti rí ọmọ yẹn, o láti rí ọmọ yẹn. Kó ah.
It's okay.
Mi. Ah. I'm just tired. I'm just tired. I'm just tired. I'm just tired.
It's okay, baby.
TJ.
Mo ń sọ náà, ojú mi ò lè tàn mí jẹ. Fọlákẹ́ Kọ́mọláfẹ́. Ah, oh my God! Look at you.
Wow! Really?
Man.
It's good to see you.
Same here.
Wow, you look good.
After how many years?
Eh.
Mo tún rí ẹ, mo tún fọ́. Mo rí ẹ, mo da rice nù.
Ah, wo, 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 Túnjí, please stop. O, tí fi gbogbo wa èyí lẹ̀ náà.
Anyways, Folake jọ̀ọ́, I have to be somewhere like now, now, now.
Okay.
But I would still like to see you later today. Jọ̀ọ́. Is it possible?
Okay, Yeah. I definitely want to see you.
I think I have one of my cards here.
Mo ti miss gbogbo àwọn fàbú ẹ̀ yẹn.
So you call me later so that I'm able to my catch. You get?
Okay, that's not a problem.
All right.
I'll see you later.
Take care. Folake.
Bye, ya. TJ of life.
Ah, ah, Folake Kọ́mọláfẹ́.
You still do like to make me laugh.
But really, really, nothing has really changed about you. Even the way you smile, ẹ̀rín ẹ̀yẹ ẹ̀yẹ, ó ṣì wà bẹ́ẹ̀, you know.
Wo fi mí lẹ́jọ́. And okay, òun fún mi ní gist nípa after secondary school life ẹ.
Yeah. See, o, ìgbà tá a parí school ńgbà yẹn, it was one of my uncles that approached my mom, see, and was now advising her about me going to study abroad. Mo ṣáà ṣe di ará ìlú òyìnbó nìyẹn.
Really?
You know, yeah.
Aren't you lucky?
So at a point, mo rí pé mi ò ní contact anybody more, including yours.
Really?
Yeah, so I was like, okay, let me go to the social media, Instagram, Facebook, let me go and search, especially for you. For you, yeah. But gbogbo Fọlákẹ́ Kọ́mọláfẹ́ tí mo rí kì í ṣe títí ẹ̀.
Kò lè jẹ́ tèmi.
Why?
Because you went looking at the wrong place, really. Social media, that's not my thing. I don't go there.
Still in your shell?
You can say so.
Ah, Fọlákẹ́.
Eh, ṣé everybody ló máa tap, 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 tap? No, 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 no.
Okay. Anyways, there's one question I want to ask you. Tó o bá wò pé mo wà too forward.
Really?
Yeah.
Ó ti mọ́ mi lára, Túnjí, you are always forward, so bring it on.
You started, abi?
Yeah.
Okay, okay. Now, is there any man in your life?
Definitely. A lot of them. Yes, I have my uncles, my brothers, my first cousins, my second cousins, my third cousins.
Tí bá kí àlùbọ́sà bù ẹ́ lẹ́nu, you are not serious.
Ah, ṣé kò ní sí men in my life ni?
Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? I'm serious, jọ̀ọ́. What I'm trying to say is, is there any special man? Special? Yes, at the moment.
Okay, so if the special man you're talking about is a boyfriend, then there is none. Kí ló ṣe?
Kò sí.
Ẹ tó ń já ruparupa.
On a more serious note, like I said earlier, please don't think I'm too forward.
Túnjí, kò sí nǹkan kan tó fẹ́ sọ tó fẹ́ dàbí ẹni pé wà too forward, ó ti mọ́ àlá.
Okay. This special man we're talking about, can I be the special man in your life?
Ó dẹ̀ sure. Babe, result yìí àti test tí mo ṣe, ó fi hàn gàdàgbà pé oyún ti wà lára mi kí n tó meet Túnjí. Eléyìí ga o. Ìgbà tí mo miss period mi ní last month, mo rò pé delay ni. Ìgbà tó wá linger títí di month yìí, ibẹ̀ yẹn mo ti wò pé, ah, ó dà pé nǹkan ń ṣe mí. Òun ló jẹ́ kí n bọ́ta kí n lọ ra PT stripes. Ìgbà tí mo ṣe alákọ̀ọ́kọ́, ìlà méjì ló gbé wá. Mo rò pé okay, let me do another one. Ìgbà tí mo tún try ẹlẹ́ẹ̀kejì, the same thing. Ìyẹn ló prompt mi tí mo fi wò pé jẹ́ kí n lọ sí lab kí n lọ ṣe proper test. Ìyẹn ló confirm pé mo ti lóyún látijọ́ yìí.
Kí ló máa wá ṣe báyìí?
Tí n bá sọ fún ẹ pé mo mọ nǹkan tí màá ṣe, irọ́ ni mo pa. Yes, come in.
Hello. Ọ̀rẹ́ ọ̀rẹ́. Full house ni.
Ẹ káàsán ọkọ wa.
Ọ̀rẹ́ ọ̀rẹ́. Yeah.
Ẹ kú ìtọ́jú wa.
Hi, babe.
Ah, Ọlọ́run ló tọ́jú wa o.
Ṣé mo fẹ́ sáré lọ restroom?
All right, babe.
All right. Mo ń bọ̀, just a second.
Okay, no problem.
All right, yeah.
Jẹ́ kí n tètè máa lọ gbà.
Báwo dání, báwo dání, báwo dání.
Ilé tọ́jú ẹ̀.
Kò sí
Kò sí wàhálà. Jẹ́ kí n tètè máa lọ.
Okay.
Tí Túnjí bá bọ́ta, ni mo ti bèrè ẹ̀.
Tí lọ kò sí wàhálà, èmi máa wá yọjú sí ẹ̀rọ rẹ̀. O ṣé ọ̀rẹ́ mi. Babe.
Ìgbà wo lo plan láti sọ fún mi?
Sọ kí ni?
Stop, Joe. Why are you hiding this from me?
Hiding? No.
Ta-da! I saw this in the bedroom. They tell me, is it true?
Túnjí, actually, mo ti ní mo fẹ́ ṣàlàyé fún ẹ pé.
That I'm going to be a father! Congratulations to us. Tó bá mọ̀ bí inú mi ṣe dùn tó. Ah, God. Oh, thank you. Thank you, thank you. See, see. I know it's not the proper ring though, but mo fẹ́ jẹ́ kó mọ nǹkan tí mo fẹ́ from you. Just calm down. Just calm down. Folake Komolafe, please marry me.
Túnjí, wait. Just.
Folake, you don't need to say anything. See, I want you to be my wife. Mo fẹ́ bẹ̀rẹ̀ family pẹ̀lú ẹ. But why are you acting like this? You love me money.
I love you. I love you and God knows.
Then say yes.
Yes.
Yes! Yeah. Remove this, remove this, remove this. Now you are gonna be my wife. And you're carrying my baby. Congratulations to us, eh? Hmm? Are you not happy?
Of course I am.
And you love me, eh? Mm. Ah, because of our baby, you know. Friday is very okay with me, sir. For now, though. But tí any change bá wà, mo máa communicate pẹ̀lú yín. Okay, sir. Enjoy the rest of your day, sir. All right.
Mommy, kí ni mo ṣe fún daddy gangan? He just suddenly changed towards me. Even wọn wá fún cooking competition tá jọ plan fún. As his princess turned into a frog.
Ọmọtókẹ́, you know your daddy loves you.
Mom, that's a lie, that's a lie. Every time lẹ́yìn àti wọ́n máa ń jà nínú ilé, àbí ẹ rò pé mo kì í rí.
My baby, your daddy is going through a rough patch. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, láìpẹ́, he's going to get over it.
Kọ́ yà tètè get over it. I miss my dad. I want my dad. I want my dad back.
Don't worry, you're going to have your dad back in full. I promise you.
Okay.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ilé ẹni láti ń jèkúté onídòdó. Ohun tá a bá sọ sóde, ṣóhun ni yóò dẹ̀ sí níta. Ah, kónúkúlùkù Bo àṣírí ara ẹ̀.
Mi lẹ́ mú kí ni?
Ọ̀rẹ́, stop it. Abeg stop am. Stop am. What's wrong with you? Kí ló ṣe now? Guy, listen. Ètò ń ṣe yìí kò lè tọ́ṣọ̀rọ̀ ẹ̀ o. O kò máa hard money. Ṣé o fẹ́ para ẹni? This is tequila, not beer. O fẹ́ dàdé lẹ́ẹ̀kan náà. For what?
Fẹ́mi, kí ló fẹ́ kí n ṣe? Kí ló fẹ́ kí n ṣe é sìn yìí?
Guy, listen. I need you to take charge. I need you to take responsibility of everything tó ń ṣẹlẹ̀ sí. Just take charge, that's all.
For 13 good years, mo kàn suddenly discover pé àwọn tí mò ń bá gbé, they are strangers. You're not saying I should take charge, I should be responsible. Responsible for what exactly?
And listen, má ṣì mí gbọ́. Mi ò sọ pé bó ṣe ń bínú yìí ò dáa.
Ha!
In fact, you have every right láti bínú. Kálẹ̀ mi náà ni, màá bínú bẹ́ẹ̀. But not at the detriment of my health. Ó ṣe mọ tí yóò máa ṣe ra léṣe now. Ọ̀rẹ́, I just want you to see things from the brighter side.
Brighter side ló tún wà pé Fọlákẹ́ gbé ọmọ àlè wá ká mi mọ́lé.
Hello? Jẹ́nbẹ́rẹ́ kan lọ́wọ́ ẹ̀. What is your definition of ọmọ àlè? No, kí ló mean by ọmọ àlè? Friendship. Ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọwọ́ ẹ̀ náà bí sí. Bí ìyá ẹ̀ ṣe bí kúrò nínú ẹ̀jẹ̀ báyìí, ọwọ́ ẹ̀ ló dé sí. You watch her grow. You watch her take her first step. You saw her attending the first day in school. So what the hell is the problem with you? Listen, you've done literally everything a father would do for a child. So, kí là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Okay, no, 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 no. Let's just assume pé o lọ adopt ọmọ ẹ ní orphanage. Will you call her ọmọ àlè?
Gbogbo kíní yìí easy láti sọ. But wọ́n ní ó better títí ò bá gbọ́ inú ò lè bàjẹ́.
Etí ẹ̀dẹ̀ ti gbọ́ nìyẹn. So it's up to you to know how to decide or decide how you want to react to it. O lè control pé kí etí ẹ máa gbọ́. Fine, fantastic. But you can control how you react to issues. Bọ̀bọ̀, Ọlọ́run fi ọmọ ẹ̀ bú ẹ láṣìírí ni o. Àwọn tó ti mọ̀ ẹ́ sìn as Bàbá Tókẹ́, how do you want to explain to them? How would you say it? Pé okay o, èmi kọ́ ni mo bí Tókẹ́ o, mo wà sterile o, mi wà impotent, mi ò lè ṣe o. Ọlọ́run ti ọmọ yìí sí ẹ láti console ẹ ni. Kò ṣe pé anybody bá ẹ dùn now. Huh? Listen, take charge like I said earlier. Take charge. Be responsible. As far as I'm concerned, ọmọ yẹn, ọmọ ẹ ni.
I love Toke so much.
Are you talking?
I love her so much. In fact, she's the reason I'm living.
Good.
She gives me strength. Fẹ́mi, àrídùnnú ọmọ lọmọ yẹn. I can't even imagine myself losing her. I cannot.
O ò lè lose ẹ̀. Ọ̀bọ, tó o bá mọ àwọn nǹkan tó sọ fún mi sìn, o ò lè ever lose ọmọ yẹn. Listen, inú ilé ẹni la ti ń jẹ èkúté onídòdó. So if what God has pushed to you is èkúté onídòdó, my brother, eat it with confidence. Huh? Ìsọnù ẹ̀kú lọ́rọ̀ yìí o. Oh boy, fi mọ́ra ni, man. Can take one more shot of tequila for the road.
Má fi pa mí lẹ́kún o bàbá, má fi banú mi jẹ́ o Èdùmàrè o. Ohun tó yẹ kó dùn mí.
Ó nìyẹn. Sign it.
Kí lélẹ̀?
Kí ló jọ? Mo believe ojú ẹ̀ ò fọ́ òde lè kàwé. Okay, let me explain. Mo ti decide láti fi ọ̀rọ̀ yìí ṣe ìsọnù ẹ̀kú.
So láti gbà pé mi ni bàbá Tókẹ́. And I'm going to have full rights over that girl. Mo dẹ̀ máa ní custody lórí ẹ̀. And
Mi tó Túnjí mi bẹ́ẹ̀.
I talk here and you listen. And on no condition ló máa sọ fún ọmọ yẹn pé mi kọ́ ni bàbá ẹ̀. Àbí kó sọ fún ẹ̀dá alààyè kan pé mi kọ́ ni bàbá ẹ̀. Tó bá dán o, ah, I will fight with you with my last breath. Máa deal pẹ̀lú ẹ̀. And the only reason tó ṣe máa dúró sínú ilé is because of Tókẹ́. And lastly, kò sí nǹkan tó jọ ọ̀rọ̀ bíi tọkọtaya between me and you again. So mo lè decide láti live the way I want. It's none of your business. Kò sí nǹkan tó kọ́ ẹ ń bẹ́ẹ̀.
Látúnjí, jọ̀ọ́. Please.
See, you have a choice. You actually have a choice. You don't have to sign it.
Okay.
The choice is that kó kó ẹrù ẹ, kó jáde nílé mi. And trust me, I will tell everybody nǹkan tó ṣe tí lè fi jóná. So the ball is in your court.
Sorry.
Má jẹ́ kó mi ojú kan sí orí ìwé yẹn. Princess, my princess. Princess.
Daddy.
It's okay.
Daddy, tó bá ní nǹkan tí mo ṣe fún yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
No, ó ṣe nǹkan kan fún mi. I'm supposed to be the one to be apologizing here. My princess, I'm very sorry. Jọ̀ọ́ má bínú sí mi. I'm sorry for all the negative words I used against you, for not attending your competition. I'm sorry for everything, for not being there, Jọ̀ọ́.
Daddy, ẹ sọ pé ẹ kì í ṣe daddy mi.
Ah, you know it's not possible. You are my baby. Jọ̀ọ́, it was a result of too much alcohol. Mo ti yó ńgbà yẹn ni. Ah, see, I love you very much. In fact, you are the reason I'm living. Yes.
Thank you, Daddy.
I can never stop loving you. I love you.
You're the best dad in the world.
And you are the best daughter any father could ask for. Má bínú ṣùgbọ́n, ọmọ mi.
I love you.
Àdàbà jẹun kò fẹ́ lé, òrófó jẹun kò fa òkú.